36 ní Ọ̀wọ̀ ńkọ́.
Ǹjẹ́ mo tún kí gbogbo wa nílé lóko, lẹ́yìn odi àti káàkiri àgbáyé, ní gbogbo ibi tẹ́ ti láǹfààní láti máa wò mí lórí ìkànnì Yorùbá Space níbí. Mo kí wa pé a kú àtàárọ̀ o, a kú iṣẹ́ òní. Ọmọ Yorùbá, ó ṣeni láàánú ibi tá a bára wa lónìí. Ó dunni lọ́pọ̀lọpọ̀ pé irú kò báyìí ni ìran Yorùbá wà lọ́wọ́lọ́wọ́. Ẹni kí ni mo rí? Mo rí fọ́nrán kan níbi tí bàbá mi Gbóyèga Adéjùmọ̀ tí wọ́n ti sọ̀rọ̀ nípa ìran Yorùbá, ipò tí Yorùbá ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, bẹ́ẹ̀ ni kó tó di pa wá débi tá a wà lónìí. Mo tún wá rí, mo rí àwòrán kan lánàá. Mo fẹ́ sùn lálẹ́ àná ni mo rí àwòrán tí mo ń sọ yìí. Nígbà tí mo rí àwòrán yìí, omijé gbọ̀n ọkàn mi. Mo máa fi àwòrán yẹn sínú fọ́nrán tẹ̀ ń wò yìí, kẹ́ ẹ wo bí ilẹ̀ Yorùbá ṣe rí nígbà kan àti bí ilẹ̀ Yorùbá ṣe rí nísìn. Gbogbo ọ̀tá wa sọ yìí kò tí ì ju bí 50 ọdún lọ o. Kẹ́ ẹ wo ibi tí wọ́n ti bá ilẹ̀ Yorùbá dé, tí wọ́n bá Nàìjíríà dé. Ẹ má jẹ́ kí n dènà pẹ́nu. Ohun kan wá wà ní lára fọ́nrán tí mo wá mú wá yìí. Ó wá ní ọ̀rọ̀ kan tí bàbá Adégbóyèga Adéjùmọ̀ tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀, pàápàá nípa bí ìran Yorùbá ṣe wà rí. Mo wá wo sàkún, mo wá ṣàkíyèsí wípé ó dàbẹ́ ni wípé ọ̀rọ̀ Yorùbá a lè fi wé wípé ọmọdé, èèyàn, kí má sọ pé ọmọdé, èèyàn tí wọ́n bí, ṣùgbọ́n níbi á nítorí ìpèníjà ara kan tó ní kò wá ga sókè. Torí àìga sókè ẹ̀ yìí, kò gùn, kò dàgbà, kò ó ṣàkúrú. Torí àìdàgbà ẹ̀ yìí kò jẹ́ kó mọ̀ pé àgbà lòun. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ tí mo sọ yé yín. Kò jẹ́ kó mọ̀ pé òun ti dàgbà. Nítorí ìdí èyí ńkọ́, ó wá bára ẹ̀ láàrin àwọn ìpẹ́ rẹ̀, láàrin àwọn èwe. Òun náà wá ń ṣe bí èwe, wá ń fara wé àwọn èwe yẹn. Àwọn tó bá ní ọgbọ́n inú, ọ̀rọ̀ tí mo sọ yá yé wọn. Ilẹ̀ Yorùbá, ipò tá a wà lónìí, òun nítorí pé àìdàgbàsókè wa, torí pé a bára wa ní Nàìjíríà, torí pé wọ́n kó wa papọ̀ mọ́ Nàìjíríà, tá a wá rí ìdàgbàsókè, òun ló jẹ́ ká yé wa rí bó ṣe rí, tó fi jẹ́ pé àwa tó yẹ ká máa compete pẹ̀lú àwọn ìlú ńlá láyé, tó yẹ ká máa compete pẹ̀lú àwọn Amẹ́ríkà, àwọn Russia, àwọn China, àwọn tó yẹ pé ó yẹ káwọn China máa wò wá bí àwòkọ́ṣe ni, àwa la wá di ẹni, àwa di ẹni tí ò tiẹ̀ jáfẹ́ jámọ́ nǹkan kan nú ayé. Ó ń dùn ní, ó ń dùn mí, ó ń dùn mí nínú ọkàn wípé àwọn tá bá tiẹ̀ ń sọ̀rọ̀, tá bá tiẹ̀ wá mọ ìtàn tẹ́lẹ̀, àwọn nǹkan tá à ń rí láìpẹ́ yìí, ní kòpẹ́kòpẹ́ yìí, ó ń fi yé wa wípé ìran Yorùbá, ìran tó ga ni wá tẹ́lẹ̀ nú ayé. Ṣùgbọ́n torí ìwà àwọn kan, torí àṣìṣe àwọn kan, a padà bára wa mi ta wà yìí. Ẹ má jẹ́ kí n gbà yín lákòókò, ẹ farabalẹ̀ kí wá lọ gbọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá Gbóyèga Adéjùmọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni o, lórí ilẹ̀ Odùduwà, lórí bí ìran Yorùbá ṣe wà. Ẹ kọ́lọ̀ má ṣe wá lórúkọ àná. Ká tó wá jọ lọ wo fọ́nrán yìí, mo fẹ́ gbé kárí òṣùbà fún ọ̀gá mi, ọ̀gbẹ́ni Captain P2 Media, ẹni tí wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún bàbá wa Gbóyèga Adéjùmọ̀ yìí. Torí ẹ̀mí kan mo ní fọ́nrán yìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rí, kẹ́ ẹ gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tí wọ́n ti ń brainwash nípa ilẹ̀ Yorùbá ló ṣe mo ṣe fẹ́ kẹ́ ẹ wo fọ́nrán yìí. Ẹ bá mi pín kí òye túbọ̀ lè yí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá sí. Ẹ ṣé, ẹ jẹ́ ká lọ wo fọ́nrán náà.
Nígbà tí Ọlọ́run dá ìran Yorùbá, kò dá wa pé ká ṣera wa lọ́kàn, kò dá wa pé ká ṣera wa ní pẹ̀kínpẹ̀kí. Oòduà ló kọ́kọ́ kó gbogbo ilẹ̀ Yorùbá papọ̀ tó kó wa jọ. Oòduà tẹ̀wọ̀nrọ̀ ló kọ́kọ́ kó gbogbo wa. Kò easy fún Oòduà náà, wọ́n lè kó nfẹ́ tó sá lọ Ọ̀rànfẹ̀, ó sá lọ òkè Ọ̀rànfẹ̀. Àbọ̀gbọ́ Ọbàtálá gangan lọ́ba tí ń jẹ nígbà tí lótú fẹ́ àgbọn àgbààgbà 16, ọba jíó, ọba lẹ́gbùgbà, ọba lọ́ràn, ọba láàké, Ọ̀rúntọ́, àwọn tí wọ́n ní Ifẹ̀, a máa ń pè wọ́n ní Ifẹ̀ ọ̀pọ̀ ọ̀tún.
Ifẹ̀ apá òsì. Photograph bàbá wa kan, Adésọjí Adérẹ̀mí, ń bẹ tó jẹ́ pé ó sọ àwọn àgbààgbà 16 yẹn, eight on one side, wọ́n ń pè ní Ifẹ̀. Àwọn ní Kábíyèsí Olúbùṣe. Wọ́n ti ẹ̀ pè mí sí jẹ́ 25th anniversary wọn ni wọ́n pè mí sí, á wà ń bẹ̀ láìpẹ́ jọjọ lẹ́kọ̀ọ́. So àwọn ni wọ́n wá sọ àwọn àgbààgbà 16 yẹn di ọba. Torí ọba náà ni wọ́n kó tó di pé Oòduà dé. Gbogbo orúkọ wọn, ọba náà ló bá lọ. Ìgbẹ́ni tó jọ̀gá gbogbo wọn ni Ọbàtálá. Òun ni ọba mẹ́rìí, ó wà náà tó tẹ̀lé Oòduà láti gba kìnìún yẹn lọ́wọ́ Ọbàtálá. Òun ló wá kó gbogbo ilẹ̀ Yorùbá lọ, torí gbogbo àwọn tó dìde láti abẹ́ Oòduà wá káàkiri, bó Oòduà bó jagun gbà ní o, bó ṣe gbá sójú àwo, ìyẹn kọ́ ni ó ṣe pàtàkì. Tó ṣe pàtàkì ni pé gbogbo àwọn tó ti ara rẹ̀ jáde àtàwọn tó ti inú àyíká rẹ̀ jáde ni wọ́n wá lọ bẹ̀rẹ̀ sí í dá ìlú ìletò sílẹ̀ tí wọ́n wá fi ń di ọba káàkiri ilẹ̀ Yorùbá lónìí. Òun ló kọ́kọ́ kó gbogbo Yorùbá jọ. After Oòduà, ẹni tó tún rírú ẹ̀ ṣe òun la Abíọ́dún, Aláàfin Abíọ́dún. Aláàfin Abíọ́dún, ó ṣe mẹ́ta lẹ̀ Yorùbá. Ó tún ilẹ̀ Yorùbá yẹn ṣe títí tó fi dé ibì kan tá à ń pè ní Accra lóde Ọ̀yọ́ ní Ghana. Wọ́n yẹ pé ní Ghana ńgbà náà o. Àwọn òyìnbó ò tí ì pè ní Ghana ńgbà náà o, ṣùgbọ́n ní ẹ̀gbẹ́ Accra yẹn, níbì kan tá à ń pè ní Gámáǹṣe. Ṣùgbọ́n ẹni tí ń jọba ń bẹ̀, Onínànà, ọmọ Oòduà ni. Tẹ́ ẹ bá ń gbọ́ onípópó, onísàbẹ̀, àwọn tó wà ní Tógò gan, káwọn tí sọ Alákẹ́tù ní Benin Republic, ọmọ Oòduà náà gbogbo wọn. Oòduà ló kọ́kọ́ kó wa jọ. Ṣùgbọ́n ẹni tó wá tan gbogbo ìmọ́lẹ̀ yẹn káàkiri, tó fi jẹ́ pé àwọn gan tí wọ́n lọ yẹn, wọ́n tún wá ń padà wá sílé, wọ́n máa forí balẹ̀ fáláàfin, tí Aláàfin fi rí ìjọba ilẹ̀ Yorùbá tó, Abíọ́dún ni. Òun là fi kọrin pé láyé Olúgbọ́n mo kébòrùn méje, wọn ò mọ fìwé lórin. Láyé Àrẹ̀sà mo kébòrùn mẹ́fà o, a ò mọ fìwé lórin. Láyé kí ló kọ Adégoólú, kí ni ó kì rẹ̀ ọmọ ọ padà wájọ́ mi. Adégoólú Abíọ́dún, èmi ra kókò mo re pìrìn, mo rà rán bàbá aṣọ, ọmọ tí ń jẹ́ pìrìn satin, ọmọ tí ń jẹ́ àrán velvet. Ọdún wọn la ṣe ń sọ ẹ̀? 1776. Òun ni Yorùbá ti ń dàrú orin yẹn gbọ̀dọ̀gbọ̀dọ̀, tí wọ́n ti ń wọ satin, tí wọ́n ti ń wọ velvet. Ìran wọn kan wọn kan wọn mọ̀ tí ìbẹ̀rẹ̀ sí wọṣọ. Ìgbà tí Àjàyí Crowther tó débẹ̀, nígbà ó sì kọ́ kọ́lẹ̀ ní, kì í ṣèmi o, page 59 of the book he wrote. Wọ́n ní nígbà tó ń débì kan báyìí báyìí, wọn ò tiẹ̀ wọṣọ. Ó ní wọn àti ẹ̀gbọ́n wọn gbin ẹ̀ládépò pé wọ́n ó gbé kókò, wọn àgbíṣú. Òun lòun kó àwọn nǹkan báyẹn fún wọn, tó fi di pé ó ní kí wọ́n máa jẹ, ó ní wọ́n máa ń dúró dègbà tí fruit àsìkò rẹ̀ bá dé. Ohun tí ò bá wá sí yẹn, ó ní wọ́n kàn pa kókó kan, wọ́n sùn, wọ́n ṣe bí pé wọ́n ṣe bí ọbẹ̀. Àwa ti ń wọ kókó, a ti ń wọ ìpìrìn, a ti ń wọ àrán. N táwa fi ń sọ pé Yorùbá bí adìẹ funfun ni tí ò mọ rẹ̀ lágbà. Abíọ́dún ló tó kó gbogbo wa jọ. Láyé Abíọ́dún, kò síbi náà nílẹ̀ Yorùbá yìí tí a ti ní tá à ń pè ní ìjọba gbogbogbò. Oòduà ló kọ́ ṣe o. Láyé ìyẹn la tún ṣe wá rí Àjàgbómògùn létí. Ọmọ kí rẹ̀.
Ẹ bá wa sọ, bàbá.
Mọ̀gá ọmọ ẹlẹ́yin yìnbọn dẹ́ alẹ́ elémele ọba Àjàgbó. Àwọn ọba tó ti jẹ náà, wọ́n ló kù dẹ̀dẹ̀. Ọ̀dà ọmọ ọba Jáyìn náà. Ọ̀dà.
Jáyìn.
Jáyìn fa ọba ńlá náà ni, ọba ńlá lọba Jáyìn, òun ló bí Kànràn. Ọmọ tí Kànràn bí náà, Jáyìn fàgàn ò ṣe dáadáa lórí oyè, ọkàn forúkọ jẹ́ fani. Kànràn gan kọ́, ó dà lúrú. Ọmọ rẹ̀ náà kọ́ dáadáa le. Àtúnrẹ́ tó tún wá kó gbogbo ilẹ̀ Yorùbá jọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí, go and ask Professor lórúkọ ẹ̀gbọ́n mi Fálọlá, Tóyìn Fálọlá. Lọ́ọ̀rẹ́ bá Professor Kẹ́hìnlá pé ní Mọ́gàjí mọ̀ sọ pé ẹni tó tún tún gbogbo ilẹ̀ Yorùbá tó bí Àtìbà òsí. Tá bá ń sọ pé Ọ̀yọ́mọláàfin Òjò pàṣẹkẹrẹ mọ́ Àtìbà, ọba ńlá ni. He was the very first person in modern times to call a meeting of all the obas kó tó di pé wọ́n wá ṣe ti 1937. Nǹkan mẹ́ta tó sì sọ́njọ́ náà, òun ló sì ń wúri ilẹ̀ Yorùbá títí dì sí. Bíi mẹ́ta ta ti mọ̀ dáadáa. Ọ̀rọ̀ tí mo sọ wà ló tún dá lórí pé onínàná ní problem pẹ̀lú àwọn Ewe. Aláàfin láti rán Kakanfò lọ kó lọ gbà á lẹ̀ níbi tá à ń pè ní Ghana lónìí. Ọ̀yọ́ Empire ruled from River Niger to River Volta in present day Ghana. So Àti láwọn mẹ́ta yẹn tí wọ́n ti kó gbogbo ilẹ̀ Yorùbá jọ. Ṣùgbọ́n nínú thousands of history of ilẹ̀ Yorùbá, ẹ má gbàgbé pé ibì kan bẹ́ẹ̀ tá à ń pè ní Ihò Eléérú, ní ibi tá à ń pè ní Ìṣàrun lẹ́gbẹ̀ẹ́ Àkúrẹ́, tá a ti rí eegun tí àwọn University of Birmingham ní 1965 tán lọ rẹ̀ yẹ̀wò, tán sì rí pé, ah, gbogbo ohun tí wọ́n ń pè ní DNA, the taxonomy of the findings of those fossils, human fossils, they match with the taxonomy of the present Yorùbá. Èmi mo kọ́kọ́ tú gbogbo àṣírí yẹn káyé gbọ́. Yorùbá ti wà 15,000 years ago, because those bones were dated 15,000 years ago and even beyond. Ṣùgbọ́n àti ìdá wọn tó kólẹ̀ Yorùbá jọ dáadáa bíi Oòduà. Even Ọ̀rànyàn gan, ó try díẹ̀, ló dálẹ̀ Benin lẹ̀, àbí ó ṣàlọ́jọba mẹ́rin ló fi ọba, the very first ọba Ògìso wọn jẹ́ ńbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kò sì sí nǹkan kan tí ń jẹ́ ẹgbẹ́ kàlàdá àbí nǹkan ẹ̀mọ́ jà pọ̀ mọ́ ìwọ ni. Ńgbà Ọ̀rànyàn náà ṣe tiẹ̀, ṣùgbọ́n kò rí ṣe tó Oòduà bàbá rẹ̀. Ọ̀rànyàn náà kò rí ṣe tó Abíọ́dún. Eléyìí tí ọba Aláàfin Àtìbá ṣe lọ́rọ̀ gbọ́ ìyókù lẹ́nu Professor Tóyìn Fálọlá. Ló dùn mí pé Aláàfin ikú bàbá yèyé Àtàndá, bàbá mi Àtàndá, Àtàndá ọmọ alówó lódù, ọmọ alówó lódù bí ìyèrè, pé bàbá ti ó ti gbéṣẹ̀, èmi àmọ́ jókòó sẹ́sẹ̀ wọn rí báyìí. Wọn ló fi dùn mí náà pé ẹ̀gbọ́n mi tó jàbúrò bàbá mi, Victor Ọmọlolú Ṣówẹ̀mímọ́ Olúnlọ́yọ̀, ti papòdà. Nǹkan ńlá la gbé sọnù. Àwọn nígbà tá a ṣe Afẹ́nifẹ́re summit lọ́yọ̀ State ní 2018, wọ́n pè mí lóru, wọn ní, "Mọ́gàjí, must I make myself relevant? Will I make myself relevant?" Mo ní, èmi kẹ̀ bí ní tèmi ti jẹ́. Wọ́n ní o sì fẹ́ ṣe summit bàbá ẹni mẹ́rin, ò pè mí. Ìjọ kejì mo yá jí, mo pé Dr. Gbọ́lá Adétúnjì, ó yá o, alága mi ní Afẹ́nifẹ́re, ẹ jẹ́ àlọ́ rẹ̀ bá ẹ̀gbọ́n wa ká gbẹ̀bẹ̀ ká túbà àyà àgbẹ̀ wọn wá bẹ̀ kàn wá sọ̀rọ̀ nǹkan kan lọ́sì sọ́njọ́ náà lọ́hùn. Ó di ọjọ́ mi, ọjọ́ rẹ̀ kí n tó sọ ní tí mò ń bọ̀rọ̀ lọ ni pé àwọn náà ó yẹ ká ti gbọ̀rọ̀ lẹ́nu wọn sílẹ̀ bíi taláàfin kí wọ́n tó lọ. Ẹ má jà wọ́n ṣe mistake yẹn mọ́. Wọ́n ní library o, library yẹn ò gbọ́dọ̀ parun. Mò ń fi wákàtí ọ̀wọ̀ ibẹ̀ gómìnà wa tí ń ṣe dáadáa, tí ń ṣe déédéé, afẹ́ mi wọ́n ẹ̀ tí ì rí wú rẹ̀ rí o. Wọ́n lọ Ṣèyí Mákindé pé kó jọ̀ nítorí Ọlọ́run kó bá mójútó library yẹn.
Mọ́gàjí.
Ọ̀rọ̀ mi ọgbọ́n ọmọbìnú ọ̀rọ̀ mi pọ̀. So Awólọ́wọ̀ ló wá ṣèkẹrin nínú àwọn tí wọ́n kólẹ̀ Yorùbá lọ. Kì í ṣe alákọ̀ọ́kọ́, kì í ṣe kejì, kì í ṣe kẹta, àwọn ní kẹrin tí wọ́n kó gbogbo ilẹ̀ Yorùbá jọ. Ṣùgbọ́n ní May, I think it was March of 19, ṣé May ní náà bí March of 1967, gbogbo Ìbàdàn, gbogbo Yorùbá péjọ, gbogbo Western Region péjọ pẹ̀lú ọ̀gágun Adéyínká Adébáyọ̀. Wọ́n fẹ́ mọ ibi tí Yorùbá wà nínú ogun tó fẹ́ ṣẹlẹ̀, ogun abẹ́lé tó yẹ pé ibi ìlà oòrùn àtàwọn àríwá nìkan ni wọ́n fẹ́. Kí ni ipa wa náà ní àtàwọn tó fẹ́ Awólọ́wọ̀ o, àtàwọn tí wọ́n bá Awólọ́wọ̀ o. Gbogbo wọn bá ní Awólọ́wọ̀ làwọn yàn bíi olórí ilẹ̀ Yorùbá. Wọ́n bá lóun ọgbà, wọ́n ti kọ́kọ́ fi lọ́nà ní ìgbà tó jáde lẹ́wọ̀n ní 1966, ó láwọn gbà. Nígbà wọn ṣe 1967 yẹn, wọ́n gbà. Wọ́n ní tí òṣèlú bá ti padà pínrẹ́ báyìí, òṣèlú àwọn làwọn máa face, nítorí kì í ẹgbẹ́ Afẹ́nifẹ́re kì í ṣe the only ẹgbẹ́ ńlẹ̀ Yorùbá o. Ẹni tí ó bá sì join Afẹ́nifẹ́re, ó róore o, torí n tí wọ́n pàdánù yóò pọ̀ o. Àwọn èèyàn join Afẹ́nifẹ́re nítorí owó, nítorí iyì o, iṣẹ́ ló fẹ́ wá ṣe. So ìlẹ̀ sọ gbogbo Yorùbá máa ṣe. So ó gbà fúngbà díẹ̀ ní o. Nígbà sì tó time kan, Awólọ́wọ̀ bá jùlẹ̀ pé èmi ṣe leader Yorùbá wọn. So tó bá yẹ pé yẹn ló sọ orí sọ, Awólọ́wọ̀ himself never claimed to be the leader, but at a time they made him the leader. Then in 1994, bàbá wa Adésànyà, bàbá Abraham Adésànyà, 1994, all the Yorùbá of different shades, àti MPN o, àti UPN o, àti ilé o, àti dati o, àti Ìmọ̀lẹ́ o, àti gbàgbọ́, ogun wọn náà fẹnu pọ̀ pé bàbá Adésànyà the leader of the Yorùbá. Ó wá ti wá di pattern gbà náà pé ẹni bá ti jẹ leader Afẹ́nifẹ́re, òun leader Yorùbá. Ṣùgbọ́n bàbá Ayọ̀ Adébánjọ never will see himself as leader of Yorùbá, but he will see himself as leader of those who follow Awólọ́wọ̀ to the core. Ẹ gbọ́ kó sọ̀rọ̀ òdì sí Awólọ́wọ̀ rí? Kò sì tà sé nínú nǹkan kan tí Awólọ́wọ̀ gbé kalẹ̀, kò tà sé. Awólọ́wọ̀ ló dìbò báyìí tó sì mú títí di ìjọ tí Ọlọ́run jẹ́ wọ́n ń pè, tí wọ́n sì jẹ́ pé Ọlọ́run.
Mọ́gàjí Gbóyèga Adéjùmọ̀, lẹ́yìn ìgbà tí bàbá Awólọ́wọ̀, Abraham Adésànyà, bàbá tí gbogbo wọn yìí ti lọ báyìí.
Tá a wá ni ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí tá a lè sọ wípé bọ́rọ̀ bá kan Yorùbá o, ẹni ó yẹ lọ mú ẹnìkan wá ní ilẹ̀ tí àwọn apá òkè ọya, wọ́n rí èèyàn fà kalẹ̀. Bẹ́ẹ̀ bá lọ ilẹ̀ Ìgbò, wọ́n rí èèyàn fà kalẹ̀. Tó bá jẹ́lẹ̀ Yorùbá, ta làwọn ó fà kalẹ̀?
Ọ̀dà gbọ́ ibi tó sọ́dẹ̀ wó yé mi o, wọ́n sì fún ọlá ní ánsà rẹ o, ṣùgbọ́n lókè ọ̀yà, ta ni leader wọn? Kọ́mọ́kọ́mọ́kọ́mọ́.
Wọ́n mú Sultan wá.
Ọjọ́ dà fún wọn. Ní ìlà oòrùn kọ́, ní east, ta ni leader wọn?
Àwọn ò rí èèyàn fà kalẹ̀.
Ọ̀dà, ní south south ńkọ́, ta ni leader wọn?
Àwọn náà ó tún mú èèyàn kalẹ̀.
Bàbá Clark ní leader wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti kú ní ìsìn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan ń bẹ ń bẹ náà àti ìmọ̀ dáadáa. Àwọn èèyàn ńlá kan ń bẹ ní south south yẹn tí mo gbádùn bí lóyìnbó ṣe gbádùn sìgá, ambassador Gali, àwọn èèyàn ńlá nù. Professor Jíjí Dára, Dr. Ominimini Omini o, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Àwọn èèyàn náà ń bẹ lọ́dọ̀ wa, wọ́n ń bẹ ní kitikiti. Kábíyèsí Ọba Ọláìtàn, Ọládípọ̀ Ọláìtàn, òun ni adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ó kéré tán, yóò ti lo 50 ọdún nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Leader làwọn náà o. Ẹ ń bá níwọ̀n ẹ ṣe leader. Ẹ ṣe ẹ fẹ́ yọ ọdún 50, ọmọ tí ẹ bí tó pọ́ mọ́ 50 lónìí tó ń gbọ́, òun ló lè mọ tá à ń sọ nípa June 12. June 12 was 32 years ago. Ó dẹ̀ láti ti pé 18 láti dìbò, to be conscious, to be aware of what is going on, wà á ti pé 50 50. Ìṣọmọdé, ọmọ tá a bí 50 years ago, òun náà mọ̀ ti ń bímọ. Èèyàn ti wà nínú ẹgbẹ́ kan fún 50 years, ẹni ìṣe leader. Ẹ̀sùn wo ló fẹ́ fi kàn? Ó lọ lé aṣòfin àgbà. He became the leader of opposition in the National Assembly in 1999. On the protocol list of Nigeria, he was number 11. Láyé 1983 election, òun ni bàbá Awólọ́wọ̀ trust láti máa lọ sọ́dọ̀ Zik, láti máa jẹ́ kí àwọn àti Zik pé ẹni tí mo fi tì ọ́ ní tí mo trust, ó yá, Zik bá sọ̀rọ̀, tèmi náà bá sọ̀rọ̀, kóun náà lọ bá Zik, torí nǹkan tó ṣe láàrin àwọn méjèèjì ọ̀tọ̀ ni níjọ́ tá a bá kọ sórí yẹn, torí Zik ready láti gbé ilẹ̀ f'Awólọ́wọ̀ mọ́ ẹ̀ pé Awólọ́wọ̀ o, mo gbà pé kó bá Ṣàgàrí fà, màá sì kó gbogbo àwọn ọmọ ẹgbẹ́ mi oní chance jù mí lọ láti ẹ gbọ́dọ̀ continue pẹ̀lú Ṣàgàrí. Nǹkan táwólọ́wọ̀ tó sọ fún kábíyèsí Ọláìtàn nìyẹn. Bàbá náà ní òkè, ẹ̀yin èèyàn, nǹkan báyìí ní Zik sọ, kí ni ká ṣe? Wọn ní òkè. Ọláìtàn tún lọ padà lọ bá Zik bíbó láṣẹ ṣe. Bàtí bàbá Ọláìtàn máa dọ́dọ̀ Zik ní ìwọ̀ oòrùn lọ́hùn kọ́, ó ní honourable, ó ní wo gbogbo bí, ó ní fọ́tò wo lórí ń bẹ̀? Èyí ní Adéníran Ògúnṣàyẹ̀ rè ọ̀lọ́dà, tí TOS Benson rè ọ̀lọ́dà, tí Adéláwú rè ọ̀dà, tí ọba ka Yorùbá bíi mẹ́fà. Ó láwọn tó ń jẹ́ Zik nìyẹn o. Ohun tó ń bá lóun jẹ́ Zik lẹ́yìn àwọn eléyìí lóun kúrọ́ rẹ̀. Ó lóun sì pé wọ́n lóun sọ pé jọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ àgbé kínní ìfawọ́lọ́wọ́. Ọba mú lẹ́tà jáde, wọ́n ní kà èkíní ní àgbọ̀dọ̀ ṣe bẹ́ẹ̀, Yorùbá ni o. Ń gbọ́ ká kejì, ó lé àgbọ̀dọ̀ ṣe bẹ́ẹ̀, Yorùbá ni o. Ó kà kẹta, ó lé àgbọ̀dọ̀. Ntẹ́mi fẹ́ ṣe òun ni kékin gbélẹ̀ àwọn tí ń jẹ́ Zik rèé. Fortunately, ó wà níbí, ó sì mọ̀ orúkọ wọn, ẹ̀rí rèé. Àwọn èèyàn yín náà ni o.
Àwọn náà ní ẹ sì sọ pé
ẹ̀yin Yorùbá náà tí wọ́n ń bẹ lọ́dọ̀ Zik náà ní wọn gbọ́dọ̀ gbé lẹ́ẹ̀bá Awólọ́wọ̀ o. Kí lójú àwa yóò tí ì rírí? Sọ fún mi nípa Yorùbá. Yorùbá ló pè lóun fìdẹ̀ lálẹ́ gaara.
Pé ọlọ̀tẹ̀ ní Yorùbá.
Ọ̀dà bí àbá aṣọ lọ̀tẹ̀ ẹnu bàbá wa kọ́nà wọn fìrùn ká ikú bàbá yìí. Bàbá mi Àtàndá ọmọ alówó dúdú, mo ti gbọ́ ọ sọ orúkọ ọlọ́pàá tó lọ rè mú Awólọ́wọ̀ ní 1962 63 kí wọ́n tó ju bàbá Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Ó sọ orúkọ àwọn tó wà ní ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́ kọ́ máa Awólọ́wọ̀ lọ ó tó di wọ́n tó gbé lọ sí Calabar. Ó mú àwọn kan fi sátìmọ́lé ní Lẹ́kí. Ó sọ gbogbo àwọn tó wà bẹ́ẹ̀. Bàbá mi Àtàndá, àwọn tí wọ́n jẹ́rìí èké against Awólọ́wọ̀, ó sọ gbogbo wọn. Adájọ́, ó sọ gbogbo wọn. Yorùbá gbogbo wọn. Kò sí Ìgbò ẹyọ kan bẹ̀. Àwọn Ìgbò tó sì bá Awólọ́wọ̀ lọ sẹ́wọ̀n, mẹ́rin ni wọ́n.
Ṣé ká wá mú ọ̀rọ̀ yìí mọ ohun tí Abagun Kọ́lé Ọmọlólú sọ ńgbà kan báyìí? Wọ́n ní àwọn ọlọ̀tẹ̀ tí ń bẹ nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn ni ò jẹ́ kí Yorùbá ó tẹ̀ ẹ́ wájú.
Àjàlá ta náà, ọ̀rẹ́ mi ni Abagun. Ẹ̀gbọ́n èmi ń sọ fún un pé Àjàlá ta náà nígbà bàbá Adébánjọ wà ńbẹ̀, ó súnmọ́ mi pẹ́pẹ́, kèmí náà súnmọ́, ọ̀rẹ́ mi gidi ni, èmi mi lálókòrò. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ rí pé n tí òye ń làgbà wò n tá a dáyé bá ní Jésù Kristi ńkọ́, nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 péré, nínú 12 péré, ṣáàṣì rí Jódásì kan mẹ́rin.
Júdásì wà ń bẹ.
Àwọn tó tẹ̀lé ààrẹ ànábì Muhammad, kíkẹ́ àti ìgẹ́ Ọlọ́run kọ́ máa bá a, ṣé àrùn àwọn tó dalẹ̀ mẹ́? Ṣé Ọ̀rúnmìlà gan kọ́ ẹlẹ́rìí ìpín ẹ bá mọ ní tí wọ́n ń ṣe tó ń pè ní ìtàn Ọ̀rúnmìlà? Àwọn tó dalẹ̀ pọ̀.
Kí la fi sọ pé gbogbo ìyàwó tó Ọ̀rúnmìlà ní àtàwọn ọmọ, tá a bá ń sọ pé àbọ̀rú àbọ̀yè sáà mọ̀ túmọ̀ rẹ̀ ṣá, àwọn tó dá Ọ̀rúnmìlà nínú àwọn tó jẹ́ àwọn tí ń kẹ́kọ̀ọ́ lọ́ndà Ọ̀rúnmìlà mọ́pọ̀ ní táwa náà sọ ni pé lọ́dọ̀ tiwa náà àwa náà ní ẹlòmíì nǹkan wọ́n ní ó dìgbà tá a bá ìbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ ẹ̀ ń bá forí tì dópin, táwọn abagun náà forí tì, tí wọ́n forí tì, wọ́n á máa wo àwọn tó sòpàǹpà ní 1962, àwọn dà mo lè má dárúkọ wọn.
Ok, àwọn wo ni?
Akínlóye ń bẹnu wọn.
Tí wọ́n sọ pàǹpà mẹ́gbẹ́ Afẹ́nifẹ́re.
Ṣèbá Akínlóye gangan ló sọ wá lórúkọ Afẹ́nifẹ́re ní 1951 July 21st tàbí nǹkan òun l'Akínlóye sọ orúkọ wa di Afẹ́nifẹ́re, nítorí pé nígbèríko ní àwọn Afẹ́nifẹ́re ní Awólọ́wọ̀ ti lọ bẹ̀rẹ̀ sí í ṣe ètò. Gbogbo ìlú Ìbàdàn, Iléṣà, gbogbo wọn NCNC ni wọ́n. Kò sì fẹ́ máa sọ pé àwọn eléyìí wọ́n ti gíràn, ẹ jẹ́ á gbé ètò wa lọ bá wọn tó ń bẹ ní gbèríko pé n tá a fẹ́ ṣe rè, wọ́n gbọ́ tiwa. Ṣùgbọ́n sóyìnbó lẹ fẹ́ máa sọ bẹ́ẹ̀, life more abundant. Akínlóye ní ẹwà ní tí a fẹ́ máa sọ ni pé ẹni tó fẹ́ wa fún rere, wọ́n á bẹ̀rẹ̀ lọ́wọ́ lọ́wọ́ Awólọ́wọ̀ ní ká fẹ́ràn ẹnì kejì wa bí ara wa, ká fẹ́ràn ọ̀tá wa bí ara wa, ká má ṣèbàjẹ́ sọ́mọ ẹnì kejì. Ire tí n bá ń fẹ́ fún mi ni kí n wá fún ọ̀tá mi, ká má tí wàá ṣe ọ̀rẹ́ mi. Àwọn òṣèlẹ́yàmẹ̀yà, a fẹ́ tún ìlú ṣe ni. Gbogbo yẹn náà wá papọ̀ di ẹni tó fẹ́ ni, tó fẹ́ re, tó fẹ́ fún ara tiẹ̀, tó sì fẹ́ fún gbogbo aráàlú.
Kí ló wá mú olóyè Meredith Adisa Akínlóye?
Ẹ bá ń bèrè lọ bàbá wa, eégún jẹ́ mi lọ́rùn o. Kí ló mú, kí ló kọ bàbá wa iná lóṣìjì, kí ló mú lọ? Àwọn èèyàn máa ń yapa, ṣùgbọ́n má ti yapa báyẹn wọ́n lọ nìyẹn.
Kí lẹ̀yin rò pé ń fa ìyapa yìí?
Ọmọ ìyá méjì, n tó wù mí ò wọ́ ní mọ́ ọmọ ìyá méjì ó fẹ́yàwó ọ̀tọ̀ọ̀tọ̀. Ń bọ̀ bá bímọ rẹ, ọ̀dà gbogbo wa dáa bímọ ṣáà mọ ọmọ tá a bí. Kò yẹ kéèyàn sọ pé òun ní ààyò nú ọmọ tó bí. Mi sì lè sọ bẹ́ẹ̀ nípa ọmọ tèmi bí. Àwọn ọmọ tèmi náà sì mọ̀ pé mo fẹ́ràn àwọn dénúdénú. Ṣùgbọ́n tí wọ́n á ní pé kí n kọ nǹkan lẹ̀ tí mo mọ̀ nípa àwọn ọmọ tí mo bí, màá rí nǹkan kọ́, ṣùgbọ́n mi ò ní kọ́. Gbogbo wa la mọ nǹkan lẹ́nu ẹlòmíì tó bá gbọ́ sórí jẹ́ má jẹ́ ń kọ́ ẹlòmíì á wò pé mo ti ṣe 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 járe, ká máa jàjàngbara yìí, ká máa jàjàngbara yìí, ìjà wo lolúwo ẹ̀ fẹ́ kó tán, ìjà wo ló fẹ́ kó là? Wọn lànà ọ̀rẹ́ mi Gani Adams fi ń ṣe mí dọ̀la. Sọba kọ́ ni àní Gani Adams ọba ní kí wọ́n ń pè ní ibà. Ibà is the same thing as ọba. Ibà is just somebody tí ilé rẹ̀ àti ìran rẹ̀ tí wọ́n mọ̀ wọ́n pé wọ́n ń jọba, ṣùgbọ́n dépò ọba, wọn là ń pè ní ibà. Àwọn ọba kan wà tá à ń pè lọ ní ibà, àbí mo purọ́?
Bẹ́ẹ̀ni.
Ọba Kìṣí là ń pè ibà ni. Ibà Kìṣí kọ́ là ń pè. Ṣé ìwà ṣọba? Ẹ lọ kàwé Reverend Johnson, ìtàn ilẹ̀ Yorùbá, kẹ́ ẹ gbọ́ nǹkan tó sọ ń pa ibà. Kí là ń pè ní ibà sọ̀run? Ibà ọ̀sọ̀run ibà ni. N tá à ń sọ ni pé ọba ni, ṣùgbọ́n ṣé ń gbowó oṣù? Àwọn ọba ńkọ́? Wọ́n tẹ̀ ní ká máa fún wọn 5% owó táwọn local government ń dà wọ́n bá ní wọ́n máa tán nínú bọ́jẹ̀tì wa fún wọn fáwọn ọba. Èló wọ́n ń fún ibà? Ẹ sì fẹ́ kó lọ máa jàjà fún yín, ó sì ń jà á lélẹ̀ tó lè jáde níbi tó lè ṣẹ́dẹ́, ó ń ṣe ẹ̀ sì fún kọ́bọ̀. Gbogbo nǹkan táwọn ilẹ̀ Yorùbá fẹ́ kí wọ́n tẹ̀ fẹ́ pa ni. Ìjọ wo lẹ gbọ́ pé ìjọba kan tiẹ̀ pèrè pé gbà ní fún gbogbo nǹkan tó ń ṣe gbà tó nǹkan tiẹ̀ ready láti gbà? But the fact is, àwọn tí ọba yín ti ń gba owó lójoojúmọ́, tí wọ́n sì ń gba Fúlàní mọ́ra, tí wọ́n ń talẹ̀ fún wọn, ẹ ní ẹ máa ṣe bàbá rere, bàbá kẹ ẹlòmíràn tí ẹ sọ̀rọ̀ yóò máa gbé ẹ̀sìn tí àtàwọn tí èyí ṣẹ̀sìn ilẹ̀ Yorùbá. It is stool they are sitting on is traditional stool. Ẹlòmíràn wọn kẹ̀sìn bọ́ ilẹ̀ Yorùbá yìí náà, ẹ á máa kí wọn. Ẹja bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwọn kan ntọ́lọ́n ti fi sọ́kàn wọn, ó dàbí ọ̀rọ̀ Júdásì ni. Wọ́n lóun gan wọ́n fi sí di àpótí ìṣúra pé èṣù pé owó wa wọ́ rẹ̀ ló wà. Bíbélì ní ṣùgbọ́n ó lè ní. Ṣé wọ́n á máa kọ́ wa nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re bó ṣe jalè? Wọn kọ́ wa o. Bó ṣe sin ìlú, bó ṣe dúró tìlú, bó ṣe jẹ́ pé wọ́n máa gbé nǹkan kan wá wò ní gbà á. Àìmọye táwọn ti fi tan wá àwa yìí táwọn gbọ́dọ̀ ṣe. Mo lórúkọ, mo lórúkọ gidi, mo mọ bí tí mo ti wá. Èmi sì kọ́ mo Adéjùmọ̀ gan, mo yá lómi. Àwọn tí wọ́n ń jẹ́ Adéjùmọ̀ gan ti represent Ìbàdàn gbà abẹsẹ̀ kókó mi ń jẹ́ abẹsẹ̀. Ẹni tó ṣojú rẹ̀ Adéjùmọ̀ ní jẹ́, torí ebi Adéjùmọ̀ tó ti ṣẹ̀ wá nìyẹn lókè ọ̀fà bàbá àkàlẹ̀. Tá a bá wá wò àlùfáà 1880 wọ́n bí grandfather mi tá à ń pè ní Agbọmọlàbí òòṣà, ó ṣiṣẹ́ ìyanu, ó ṣe gbogbo ẹ̀. 32 churches àti ìlú odi kan ló dálẹ̀.
Bàbá tèmi náà dá 16 church. Church mẹ́ta ni wọ́n ṣe lóko bàbá tèmi. Ìkan bẹ nílé Ifẹ̀, ìkan bẹ n'Ìbàdàn, ìkan bẹ lókè Ògùn. Kò ṣiṣẹ́ lókè Ògùn, ó ṣiṣẹ́ n'Ìbàdàn, àgbọ́, ó ṣiṣẹ́ nílé Ifẹ̀, àgbọ́. Ní táwa ń sọ ní pé aya orúkọ lu àti gbọdọ̀ bàjẹ́. Àwọn kan ò tiẹ̀ bìkítà borúkọ bàjẹ́, táwọn sáà ti jẹun ni wọ́n sì bá wa ṣẹgbẹ́. Yorùbá ní mo gbọ́ tán, ọmọ Ọlọ́fin ní í ṣe. Mo mọ̀ tán, ọmọ Ọlọ́fin ní í ṣe. Mo gọ̀ tán gangan gan, ọmọ Ọlọ́fin ló náà. Ọlọ́fin ló bí gbogbo wọn.
Ṣùgbọ́n tẹ́ bá wò ó, ṣáájú ètò ìdìbò ọdún 2023, ọ̀rọ̀ ipò adarí dá nǹkan lẹ́nu ẹgbẹ́ Afẹ́nifẹ́re lórí ibo látòsí ńbo là ń rè. Ọ̀pọ̀ gbà pé lẹ́yìn ètò ìdìbò ọdún 2023 òun náà ní ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní ẹ ti pàdánù àwọn iyì ẹ̀yẹ táwọn èèyàn mọ̀ wọ́n sí tóun ò fi jákè mọ́.
Àwọn tí nǹkan bàbá mi kọ́nà wọn fọ̀run kẹ́, Uncle Bọ́lá Ìgè. He was my father's school board, Ibadan Grammar School. Ibadan Grammar School was actually founded by my great great uncle, Bishop Alexander Babatunde Akínyẹlé ní ọdún 1913. Ibẹ̀ lèmi lọ, ibẹ̀ lẹ ẹ̀gbọ́n mi Professor David Sọjí Adéjùmọ̀ lọ, ibẹ̀ ni ẹ̀gbọ́n mi tó ṣolóògbé Richard Babatunde Adéjùmọ̀, ibẹ̀ bàbá mi lọ. Àwọn Adéjùmọ̀ tó lọ ọbẹ̀ àká bíi pé a kàn lọ sùkúù lásán, orírun wa ọ̀nà gbogbo wa lọ ibẹ̀ náà. Bọ́lá Ìgè lọ. Nígbà bàbá mi tó kú 1989, àjọsìn ni. Nígbà wọn wà ní gómìnà gan l'Àbújá, ojoojúmọ́ là ń ríra. Mo bọ̀wọ̀ fún wọn púpọ̀. Ṣùgbọ́n bàbá Bọ́lá Ìgè sọ̀rọ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan. Ó ní tọ́lọ́run ò bá fi sí ẹ ní ọkàn, tí ò fi sí ẹ ní inú pé kó o ṣàfẹ́nifẹ́re, bó o lè wà ń bẹ̀ fún 20 ọdún, o lè wà ń bẹ̀ fún 30 oṣù, ṣùgbọ́n ẹjọ́ tí n tó wà nù rẹ tó ń gbé fúkẹ́ lọ́kàn rẹ tó bá fi lè jáde tó sì lòdì sí tẹgbẹ́ Afẹ́nifẹ́re, ó ní kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ mọ́. Ẹ̀wọ̀n tí ò bá yé wọn ni wọ́n lè sọ̀rọ̀ nǹkan tó sọ yẹn. Màá sì sọ bí ẹ̀fọ́ rẹ̀. Àbúrò mi Ṣẹ̀yẹ Oyèlẹ́yẹ, ojoojúmọ́ là máa sọ̀rọ̀. Òun ni olùdarí ẹgbẹ́ Dawn Commission táwọn South West governors, inclusive of Lagos, àwọn states mẹ́fẹ̀ẹ̀fà tí wọ́n ń darí, àwọn ni wọ́n gbé kalẹ̀ fún ìdàgbàsókè South West. Ó sọ̀rọ̀ gan fún gbogbo àwọn gómìnà yẹn. Wọ́n ṣèyẹ kójú òtì. 1954 ni wọ́n kọ́ fi ìpínlẹ̀ lélẹ̀ fún wọn máa kọ́ Cocoa House. 54 wọ́n bẹ̀rẹ̀ ní 1962, wọ́n sì parí ẹ̀ ní 1964, wọ́n sì ṣí ní 1965. Wọ́n máa ṣe 50 years of Cocoa House lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
60.
Question kan tó béèrè lọ́wọ́ àwọn gómìnà yìí, nígbà bàbá wa Awólọ́wọ̀ àti bàbá wa Akíntọ́lá tí wọ́n ti ṣerú ètò yẹn 50 years ago, gómìnà wo ló kọ́ 26, 27 stories nílẹ̀ Yorùbá lẹ́yìn ìgbà yẹn? Ẹlẹ́nkọ́ stadium t'Afẹ́nifẹ́re ti kọ́, tí wọ́n ti ja ìjà Jack Truman àti Tiger, tá à ń pè ní Liberty Stadium. Stadium wo lẹ́kọ́ lẹ́ Yorùbá tó sì dáa tó? Bàbá wa olùwọ́ fẹ̀rùn ká ikú bàbá yìí rí. Ó sọ̀rọ̀ kan ní Ìbàdàn ọdún 4 sẹ́yìn. Ó ní láyé ìgbà tó ń jẹ́ owó, ó ní £1 million ni wọ́n fi kọ́ Premier Hotel. Premier Hotel nìkan kọ́ ni wọ́n kọ́. Wọ́n kọ́ Láfíà, wọ́n kọ́ Green Spring, wọ́n kọ́ Airport Hotel tó wà ní Ìkẹjà, wọ́n kọ́ Western House ló wà lẹ́kọ̀ọ́. Àìmọye náà kọ́ bẹ́ẹ̀. Àwọn gómìnà kúrò ló tí ì kọ̀wé ẹ̀ lẹ̀ Yorùbá. Ẹ jẹ́ á sọ̀rọ̀ gbogbo nǹkan tí Yorùbá ní látòkè dódò lónìí, Afẹ́nifẹ́re lónìí. Ẹ tún máa gbọ́ mi o. Tí bàbá wo bá jáde tó kù ọdún 3 fún ìdìbò 1951, Zik ní Zik wọn ní wá sí premier yẹn. Ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Afẹ́nifẹ́re. Wọ́n bá wù yẹn mọ́ gbọ́. Abíọ́lá tọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni. Sọ fún mi.
Ṣé kìí ṣọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re?
Kò jọmọ ẹgbẹ́, ẹgbẹ́ NPN ló wà. Òun ló lọ kọ̀kọ́ kúkọ nínú pọ́ńkọ́ọ̀dù rẹ̀ pé bàbá Awólọ́wọ̀ ní 100 and kìíní kan plots ní
MKO Abiola náà.
Ẹgbẹ́ Abíọ́lá látà ń sọnù. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ MKO. À ń sọ pé June 12 tó bá ti pọ̀ mọ́ 50, o lè mọ́mọ́ ti ń lọ nítorí ẹ̀ ṣẹlẹ̀ yìí mò ń sọ.
Irú èèyàn wo lMKO?
Now ó lọ gbé kinní ọ̀hún jáde báyìí, ó fi bàtà lọ́wọ́ jẹ́ pé má rọ àwọn ọ̀dọ́ ní kinní kan kinní kan kinní kan, ó ní àwọn ò sí ń dùgbẹ́ kéèyàn máa jẹ mọ̀lá o, pé kinní kan, pé ẹ wòye plọ́ọ̀tì tó yí bàbá ní Márọ̀kọ́ yẹn ní ìsìn òun ni gbogbo ibi tó wá di Lẹ́kì mọ́ nǹkan kan. Ṣe rí, that is the danger of a single story. Àwọn márùn kan ní federal government gbalẹ̀ wọn náà, wàá gba bàbá Awólọ́wọ̀ as lawyer, wọn sì rówó san. Wọ́n sọ fún bàbá, ẹ bá wa ṣe ẹjọ́ yìí o, àní kọ́bọ̀ láti fún yín. Ẹjọ́ yẹn n tó last ó kọjá ọdún 11. That's for well over 11 years tí bàbá ò gba kọ́bọ̀, tí bàbá sì ń lọ court every month. Bàbá wa gba judgement, but nǹkan tí wọ́n sọ fún bàbá ni pé tẹ́ ẹ bá ti lè bá wa ṣe, adájọ́ mélòó, agbẹjọ́rò mélòó, lọ́ọ̀yà mélòó ló máa gbà pé kóun dúró 11 years kóun tó gbowó, ó sì ń lọ court pé iye ilẹ̀ báyìí á fún yín. MK Abiola mọ́, ó wá gbé jáde pé ẹ wo bí Awólọ́wọ̀ ṣe ń tàn wá o. Kò sí ní tí ò ṣe against Awólọ́wọ̀. Ìgbọ́n gbà tó náà tó lọ NPN, ó fẹ́ jẹ president, wọn ò fún jẹ. Wọ́n sì sọ fún wọn ní our presidential ticket is not for the highest bidder, nítorí pé olówó lọ́wọ́ yẹn àwa ìṣe báwọn ni. GS Taka gan tán bẹ̀ tán pè tó jọmọ ẹ̀yìn Awólọ́wọ̀, bọ̀ tó jọmọ Benue àti Plateau. Wọ́n ní Benue Plateau nígbà yẹn. Wọ́n ní máa bọ̀ ìwọ láti ṣe president. Nǹkan fi tàn kúrò lẹ́yìn ẹ̀bọ lọ́wọ́ rẹ̀, wọ́n fi jẹ́ nǹkan kan homophobia mẹ́rin. So Abiola náà tí wọ́n tàn wọ́n làwọn ó ṣe president. Ngbà àsìkò tó, wọ́n ní it's not for the highest bidder. Ó ní ọ̀dà tẹ́ ẹ̀ bá tẹ̀ ní jẹ́ kóun jẹ president, ẹ jẹ́ kóun jẹ chairman, alága jákèlóye jẹ. Wọ́n láwọn tó ní fi jẹ alága. Ló bá bínú, ló bá ní I cannot be holding the cow while some people are milking the cow. Ní tó fi kúrò ní ẹgbẹ́ NPN yẹn. Ó sì wo ara rẹ̀ bí ọmọ bí wọ́n máa pe prodigal son yẹn náà.
Ọmọ onínàkúnà.
Ọmọ onínàkúnà yóò dàpọ̀. Ó ní èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì sọ fún un pé mo ti ṣẹ̀ sí ọ̀run rẹ, mo ti ṣẹ̀ sí Ọlọ́run rẹ, èmi kò yẹ ní ẹni tí àbá máa pè ní ọmọ rẹ mọ́, ṣùgbọ́n mi ṣe kanú àwọn alágbàṣe rẹ. Ó sì fẹ́ mọ nínú, ó sì wà bá lọ́wọ́, bàbá, ọ̀rọ̀ Nàìjíríà ò yé mi dáadáa ni, mo ti ṣẹ̀ yín, ẹ má bínú.
MKO náà ló wá bẹ̀bẹ̀ yìí.
Nígbà yẹn bí kò wá bẹ̀bẹ̀, bàbá Awólọ́wọ̀ náà wá ní, "Ah, ìwà ó ṣe wá ìdá o, ṣùgbọ́n èmi nìkan kọ́ ni mò ń jáwó lọ́wọ́ mi, lè dá nìkan fún ẹ lésì. Gbogbo àwọn èèyàn mi wọ́n bá gbọ́ pé mo dáríjì ọ̀kọ̀ọ̀kọ̀, wọ́n á lè rò pé bóyá kankan bẹ̀ láàrin èmi àti ẹ̀. Màá wá pé àpèjẹ bíi pé gbogbo wa fẹ́ jẹ dinner, ṣùgbọ́n àpèjọ ni. Nígbà bá ń jẹ dinner ni ọba sọ tó fẹ́ sọ, nǹkan tó bá ti gbọ́ ẹnu mi náà ló ti gbọ́." Ó ní bàbá ṣe ni ẹ̀hún. Nígbà tí ó sì sọ tẹnu ẹ̀, wọ́n láwọn ti dáríjì. Kí bàbá tó lọ, bàbá ní Babangida tẹ wò tó kọ lẹ́tà dáadáa sí mi, tó ní èèyàn dáadáa mi, kí ni ẹ má gbàgbọ́ o, ẹ má jọ tàn yín o. Ọ̀rọ̀ bẹ́ẹ̀, ó ní ètò tí ń bá bọ̀ yìí kò ní yọrí sí rere, ẹ má dá sí i. Ó ti sọ̀rọ̀ ẹ̀ lálákọ̀ọ́kọ́ against Gowon. Ẹlẹ́ẹ̀kejì tí ó tún sọ̀rọ̀ ẹ̀ náà ni gbogbo ẹgbẹ́ ọmọ Afẹ́nifẹ́re kọ́ ni kò gbọ́ sí bàbá lẹ́nu, ṣùgbọ́n majority bàbá àwọn bàbá Ṣọ́láńkẹ́ Ọ̀nàsẹ́yà, bàbá Adébánjọ, bàbá Lánìhún Àjàyí, bàbá Adésànyà, bàbá Ajásin, gbogbo àwọn tó dúró tAwólọ́wọ̀ tipẹ́ tímọ́tímọ́ tí wọ́n ti ẹ̀ lọ́ọ̀bì kankan rí, wọn lọ, wọn tẹ̀lé gbogbo. Even Bọ́lá Ìgè náà ní five fingers of a leprous hand, ọlọ́pàá àwọn parties aráàlú. So gbogbo ẹ̀ ó rí bákan. So bọ̀ nígbà tó yá, wọn dá sí o. Nígbà tí Abíọ́lá wọ́n ìtàn tí gbogbo ẹ̀ wá dàrú, ìgbà yẹn náà wá dìde, ọmọ ìpọmọ jayé. Wọn rẹ̀ ti ń táwọ́lọ́wọ́ ṣe fún Ṣùgàbá. Ṣùgàbá ìṣọmọ ẹgbẹ́ Awólọ́wọ̀, ó sì dìbò ti wọlé ní orúkọ GNPP, ó sì ti dá wàhálà lẹ̀ fún NPN. Ní àwọn Ṣéhù Ṣàgàrí bá rojọ́ wọn lẹ́sẹ̀ pé kì í ṣọmọ Nàìjíríà, wọn ti ẹ̀ gbé lọ ilé ẹjọ́, wọn bá gbé wọn kà taari ẹ̀ bí Trump ṣe ń taari àwọn èèyàn. Wọ́n bá taari ẹ̀ lọ sí Niger Republic àti bóyá Cameroon. Awólọ́wọ̀ sì lọ sílé ẹjọ́, ó sì ro ẹjọ́ náà, ẹjọ́ nìkan dà padà. Ṣùgàbá ló ń jẹ́ àwọn olórí wa parapọ̀ pé Ṣùgàgá ìṣọmọ ẹgbẹ́ wa, kí ló dé Awólọ́wọ̀ fi gbà á lẹ̀ wípé kí Ojukwu padà sí Nàìjíríà? Awólọ́wọ̀ ló kọ́ bẹ̀rẹ̀ pé gbogbo àwọn tí wọ́n jọ lọ, gbogbo wọn ti dé, ẹ ṣe ọ̀rẹ́ bí ẹ̀jẹ̀ òun dẹ́ ni pé tó bá ti dé, wọ́n arrest ẹ̀. Ìyẹn ló mú àwọn NPN gbà náà láti fi pé Emeka Ojukwu padà. So gbogbo táwólọ́wọ̀ ṣe ẹ ní àwọn àgbààgbà náà wò pé tá a bá wo nǹkan tí àwa bá rò, ká wo àwòkọ́ṣe leader wa pẹ̀lú tó ṣẹlẹ̀ sí Abíọ́lá yìí, tó sì wá tó sì ti wá bẹ̀bẹ̀, kí ni leader wa máa ṣe? Leader wa ó pe àwa ìdáná jókòó ni. Ló bá sọ pé kí lẹ sọ, àná ni àwa táwọn ó pè náà lájọ́ yóò dáa, kí ni ká ṣe?
Out of the 65 náà jókòó pọ̀, 65 ni wọ́n láti gbèjà Abiola. There was no dissent. Bí Afẹ́nifẹ́re ṣe gbé ká, wọ́n dẹ̀ wọ́n mọ̀ pé kì í ṣe pé àwọn ò gbọ́dọ̀ pé níjà Yorùbá. The moment wọ́n ti pè lájà Yorùbá, ó máa forí ṣọpọ́n. Wọ́n bẹ̀ sí sọ wọ́n pè ní NADECO. Wọ́n bẹ̀ sí pé àwọn èèyàn bíi Ìbítù Òkìwé, ọmọ Ìgbò tó dúró gbágbágbá. Wọ́n pe kọ́nà wọn fọ̀run kẹ́ ẹni tá a máa ń pè ní Ọ̀pàdíke, mo súnmọ́ púpọ̀, gómìnà Anambra tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kú yìí, ó ṣe kú ni. Ọ̀pàdíke, Ọ̀dàkàdíke, tá a máa ń kọ Ọ̀pàdíke, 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 kò tẹ́ ẹni tẹ́ máa rántí orúkọ rẹ̀, Chukwuemeka Ezeife. Samba pé gbogbo wọn lókè ọ̀yá ńkọ́, Zamani Lẹ́pọ̀, Dan Suleiman ọ̀pọ̀, Dangiwa Umar Colonel ọ̀pọ̀ wọ́n wá join wa. Ibi tí ọgbọ́n Afẹ́nifẹ́re wà nìyẹn. Tá a bá dìde pé Yorùbá nìkan la fẹ́ fi ṣe, kò sẹ́ni tó máa dá wa lóhùn.
Lọ.
A sọ di national issue ni òun la fi rí nǹkan ṣe. Afẹ́nifẹ́re yẹn lẹ̀ wà rántí mọ́ lónìí. Wọ́n lọ́ba kan jẹ náà, ọba kan jẹ ní Egypt tí ò mọ Joseph mọ́. Wọn náà fi mọ iye Afẹ́nifẹ́re mọ́.
Ṣùgbọ́n 2023 wọn l'Afẹ́nifẹ́re ṣòṣèlú.
Òṣèlú wo la jẹ́ ń sọ kíníkan fún ẹ? Ṣé ibẹ̀ ṣe ń bá yẹ lọ ìṣódà náírà yín láti 461 official, ó lọ sí 1,600, ó ti kọ́kọ́ ní 1,900 gan rí. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu? Ìrẹsì táwọn rà ní 8,000 kìnnìkan kìnnìkan láyé Jonathan, ó di over 100,000 nísìn. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn? Báwo ni nǹkan ọ̀gá? Mo ní ọkọ̀ kan nínú ilé tí ó ti pẹ́ mo ti gùn mọ́. To fill the tank is over 100,000. Mo ti ní bí bá jẹ́ ní àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi, ṣé mo ti sanwó oṣù wọn náà? Epo ni mo fẹ́ rà sọ́kọ̀, epo tó yẹ pé bí ẹ bá ṣáná sí báyìí fò ní lọ́kọ̀ táwọn wí kí n lọ sí vi bọ̀ lẹ́ẹ̀mejì, epo yẹn tán. Àwọn tó ń ṣiṣẹ́ fún mi ńkọ́? Iye tí mò ń fún ọ̀gá ṣó tó wọn? Tí wọ́n sọ pé gbogbo nǹkan ti bàjẹ́.
Mọ́gàjì ibi.
Nínú pé ká tún Nàìjíríà tò, nínú pé ká tún Nàìjíríà ṣe, àti pé ọmọ wa ní Yorùbá ẹ̀mú kan, ibi ọmọ yín bá sì bá yín dé, ẹgbà bẹ́ẹ̀. Ń táwa ń sọ ní pé bẹ́ẹ̀ pé ọmọ yín sí, bó bá jẹ́ olè ẹ, kí ni Yorùbá ń sọ? Wọ́n ní ọmọ tó bá ṣípá
Òbí rẹ̀ ó gbé.
Ní kí ni?
Òbí ó gbé.
Ó ní ìyá tó bí ló ń gbè, kì í ṣe pé ìyá kan bímọ lásán. Ọmọ tó bá sì gbọ́gbọ́n ọkùnrin kúkú, ìyá yóò gbọ́gbọ́n sísin. Bàtà bá ní ń jà ìjà fúnlẹ̀ Yorùbá, tá a dá SMBLF lẹ́ẹ̀tọ́ pé bí nǹkan kan bá ṣe wé gbogbo wa, á ti lọ bẹ̀, á ti sọ fún wa pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí. Tí ò bá sì ṣe, á ti bú dáadáa. Nígbà tó ń pa wá ní Ìbàràpá, èló náà mọ́ wá fún wa? Àbí wọn pa wá? Àwọn tó pa ní Ìbàràpá, ṣé wọn ju 60, 60 lọ? Àwọn tó pa ní Yewa ńkọ́? Àwọn tí mo fojú mi rí nínú ṣọ́ọ̀ṣì tí wọ́n dà bọ̀bọ̀ 36 ní Ọ̀wọ̀ ńkọ́? Bàbá Adébánjọ bú sẹ́kún, kọ́lọ́wọ́ fọ̀run kẹ́ Àkẹ́tì, gómìnà gan bú sẹ́kún. Nígbà tá a lọ kíyàwó rẹ̀, ìkànnì wa ń sọ fún pé ṣé o mọ̀ kọ́kọ́ rẹ̀ bú sẹ́kún ní Ọ̀wọ̀? Kí ni olórí wa ṣe o? Kí ló ṣe? Àfi kọ́mọ rẹ̀ lọ́ máa fún àwọn kan ní 1 1 billion káàkiri lókè ọ̀yà, kíyàwó rẹ̀ náà fún wọn 1 billion. Kílẹ̀ yìí tẹ́ pé tẹ́ ní ọmọ wa ni kò lè sì dé bẹ̀rẹ̀ ẹ fẹ́ fi lẹ̀kẹ̀. Ṣé ilẹ̀ ní lẹ̀kẹ̀ Nàìjíríà? Ṣé presidency Nàìjíríà wá jẹ́ ní ti Yorùbá nìkan ni? Ọ̀dà ok, ọmọ yín nìkan ni. Ẹ wò bó ká máa wọ bọ́mọ yín nìkan ṣe wá wọlé nísìnyí. Nígbà táwọn he got eight point something million votes, 5 million out of it came from the north. Kí yóò rí five yẹn gbà ní north nsìn tí ò bá bá wọn Ìgbò tẹ̀ ń bú, tí ò bá bá wọn ṣe, bó ló fẹ́ wọlé? Torí jẹ́ n sọ kí nìkan fún ẹ nípa Afẹ́nifẹ́re, ọgbọ́n bẹ, èèyàn wà. Àwọn tó wà nínú Afẹ́nifẹ́re, mi ìfẹ́ kàn máa dárúkọ wọn ni. Ẹni tí wọ́n tán tán láti first degree, second degree, third degree ní Harvard Business, Harvard University, ó wà nù wa.
Ṣùgbọ́n Afẹ́nifẹ́re yìí náà ní lulẹ̀ yìí.
Afẹ́nifẹ́re
Gbogbo àwọn olùdíje tá Afẹ́nifẹ́re wọ́n gbé kalẹ̀.
ní sùúrù Ní sùúrù, òun Afẹ́nifẹ́re lulẹ̀, àánú rẹ̀ ṣe mí. Afẹ́nifẹ́re lulẹ̀ nígbà bàbá wa lọ sáwọ́ ọlọ́wọ́ tó lọ sẹ́wọ̀n, ọdún mélòó fi lọ sẹ́wọ̀n? Ọdún 3. Ṣáà Afẹ́nifẹ́re lulẹ̀ ńgbà náà? Ṣáà Afẹ́nifẹ́re ò tó dìde?
Gbogbo àwọn olùdíje tá Afẹ́nifẹ́re ń tì lẹ́yìn fáàrẹ, gbogbo wọn ní ìlú.
Kí ló dé tá a fi fẹ́ sọ pé nítorí pé ẹnìkan láti win, that is the meaning of victory? Why? What? So èṣù gan ló bá gbé àpótí ní ìsìn, ṣé kò ní win? Àbúrò mi gbọ́ mi dáadáa. Ọba kan wọ́n ń pè ní Pọ́ńtù Pílátù. Ó sì pe àwọn èèyàn, ó ní bàràbàrẹ́ o, ó lè burúkú ni, ògbójú oní ògbógbó ẹ̀rọ ọlọ́ṣà, ògbógbó kí wọ́n ti ń pè
Gbójú olè.
Yóò dà fún ọ, ọlọ́ṣà, ọ̀gẹ́rẹ́ ọlọ́pàá. Ó ní ṣùgbọ́n Jésù rẹ̀, èèyàn dáadáa ni, a máa jí èèyàn, a máa jókòó èèyàn, a máa jí ẹni tójú rẹ̀ ti fọ́, yóò tún mọ dáadáa. Nínú ògbójú olè yìí o, Bàràbà àti Jésù, olè mú kan táwọn mú, ta ló ń wọ ìjọ náà?
Ọlọ́sà.
Tó bẹ́ẹ̀ bá gbé ọlọ́fà, bẹ́ẹ̀ tó bá gbé ajagunjalè, adigunjalè ẹgbẹ́ bẹ́ẹ̀ tó ń wìn lónìí, kí nìyẹn ní í ṣe pẹ̀lú Jésù?
Mọ́gàjí.
Kí nìyẹn ní ẹ̀pá ń gbẹ ẹ̀pá náà nǹkan?
Ní 2023.
Ṣé o jẹ́ sọ kíní kan fún ẹ?
Ẹ sọ̀rọ̀ kan gbà náà.
Jẹ́ sọ kíní kan fún ẹ.
Ok.
Ṣé o rí mi kí n dìbò rí? Àbọ̀ gbọ́ pé mo dìbò rí? Ìgbà kan wà, àwọn tó mọ̀ mọ́ wà, bàbá ẹ̀rí ìlú wọn lọ ṣe chairman local government, mo ní wò ṣe. Èèyàn mélòó bàbá dé? Ṣé òun ẹ̀ ń bá bàbá dé bá ti fà kalẹ̀ báyìí, yóò win. Ó ní mi ò ṣe. N tó ń ṣe èmi kì í ṣe pé kí n dìbò. Mi ò dìbò rí. Ó sì ti ṣẹlẹ̀ pé wọ́n fẹ́ fi mí sí ìjọba tí mo ní mi ò ṣe, torí ó máa dí iṣẹ́ tí mo ṣe fún ilẹ̀ Yorùbá lọ́wọ́. The moment tí n bá ti wà lọ́dọ̀ gómìnà kan, ní tí gómìnà yẹn bá ń fẹ́ mu láti bá fẹ́, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ yẹ sàkọ́lá sọ yìí o. Ọ̀rọ̀ principle ni. Nǹkan tó pè é pé kó wá ṣe tó bá fẹ́ lẹ́mọ̀ ṣọ̀ṣọ́ ló ń ṣọ̀. It is not about boy boy. Tèmi náà bá gbàyàn síbi iṣẹ́, nǹkan tí bá ní pé kó ṣe máa ti ṣe now.
Ó ní ó ṣe.
So I won't blame any governor for expecting me to jettison everything that I'm doing to face why I'm there. Ọ̀gá mélòó ni mo fẹ́ gbà? Ọ̀gbọ́n ẹlòmélòó ló fẹ́ ṣọ̀gá fún mi? Ọ̀gá kan ẹni bá ti gbà síṣẹ́ tó ń sanwó oṣù, ọ̀gá ẹni tí mo dẹ̀ wò dáadáa, bàbá Adébánjọ gan wà aware of it that time. Ẹ̀gbọ́n mi Ṣùpọ̀ Ṣónibárẹ́, àjọ jókòó, àjọ sọ̀rọ̀, mo ní bàbá mi ò gbà, mo ní ó máa díṣẹ́ tí mò ń ṣe.
Ìjọba wo ló pè yín láti?
Ẹ̀yin gbọ́dọ̀ sọ ní tẹ́mi kàn fẹ́ sọ fún ẹnìyẹn pé kí la Afẹ́nifẹ́re fi lulẹ̀.
Mọ́gàjí.
Ẹ̀yin ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn lẹ́lulẹ̀ abẹ́wò yìí nígbà ayé tuntun bí Pọ́ńtù Pílátù ṣe fẹ́ fún àwọn èèyàn nígbà ayé tuntun, ó sì láwọn ọ̀fẹ́ Jésù, wọn ló lè làwọn fẹ́. Ṣé kò bá àwọn ará Júù fà 2,000 years after tí wọ́n ti ṣe decision yẹn náà tó padà sílùú wọn?
Ṣáájú 2023, ohun tẹ́ ẹ lọ ń sọ ni pé Yorùbá kọ́ ló kàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Tinubu ti dààrẹ báyìí láì tí
Ṣé àkùrọ̀ pé Yorùbá, ṣé àkùrọ̀ pé máa gbọ́, ṣé àkùrọ̀ pé kì í ṣe Yorùbá ló kàn?
Ṣé pẹ̀lú bí Tinubu ṣe á di ààrẹ yìí, ṣé ká sọ pé ó ti
Ní tí òun kọ́kọ́ máa sọ ni pé Mọ́gàjí o, nígbà tí ẹ sọ pé Yorùbá kọ́ ló kàn, ìrànlẹ̀ pa kó sì já mi.
Ṣé ká wá gbà pé
Nígbà Ọbásanjọ́ ṣe ọdún 8, nígbà Ọbásanjọ́ ṣe ọdún 8 tán, ó bọ́ sọ́wọ́ Yar'Adua, ó ṣe ọdún 3. Jonathan ṣe ọdún 5, ó tún bọ́ sọ́wọ́ Buhari. Nínú Buhari náà, Ọ̀ṣínbàjò tó bá ṣe ọdún 8, vice president. Ẹ̀tún wá ní Yorùbá ló kàn, àwọn Ìgbò ń kọ́?
Yorùbá ọ̀hún lọ́rùn ló ti á débẹ̀ báyìí, ṣé ká sọ pé Yorùbá tán ó yan àwọn ẹ̀yà yòókù jẹ ní báyìí?
Ẹ tẹ́ ẹ bá yàn wọ́n jẹ, ẹ jẹ́ kí yẹn jẹ́ conscience. Ẹ jẹ́ kó máa sọ yín lọ́kàn ní ìsìn. Àwọn kan pera wọn ní ADC ní ìsìn. Mo kọ kéde kan jáde títí dáago 4, àwọn èèyàn sì ń pè mí torí mi ìfẹ́ bá pa fóònù mi. Àbúrò mi kan ti pè mí láti Ìbàdàn, ó ní kíní tí mo kọ yẹn, olómọ̀ ti dá nǹkan ní tí mo sì sọ ńbẹ̀, màá sọ ẹni tí ò bá tí ì kà bí tí mo parí ẹ̀ sí ni. Mo ní ẹ̀gbọ́n mi bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, mo ní òun àti Fẹlá ò jàrí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o, àwọn kan wọ́n sọ pé gílí tí wọ́n ti gbọ́gàjì, ṣùgbọ́n Fẹ́mi ọmọ Fẹlá gan sọ, mo ní fídíò rẹ̀ lọ́wọ́. Ó ní bàbá àwọn ní òfin gbogbo ara mọ̀wé, ó ní ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ àti ẹ̀nà jọ purọ́ pé wọ́n ti gbà sí ìlú, wọ́n ti gbà sí yunifásitì kan lókè òkun pé yóò ṣe bóyá medicine àbí kan níbo wọ́n ti mọ̀ pé music yẹn ló lè ṣe. Fẹ́mi tó sọ̀rọ̀ yìí jáde kò sọ láti fi pẹ̀gbọ́n bàbá rẹ̀. Tí bàbá rẹ̀ ò bá ṣe music, báwo ni Nàìjíríà bá ṣe rí lónìí? Music ẹ̀ òun gangan ló fún Nàìjíríà ní the kind of undue recognition that we have. Undue in the sense that ṣe àṣìṣe fún ni. Fẹlá ló ṣiṣẹ́ fún. Fẹlá tó sì ṣiṣẹ́ fún kọ́, ṣé ò jìyà ni? Ẹ mọye ìgbà tó lò lọ́gbà ẹ̀wọ̀n ní àtìmọ́lé, lílù táwọn ọlọ́pàá lù. But àìmọye èèyàn wọn dá wa Yorùbá gan bẹ́ẹ̀, dípò dípò wọn dá gbogbo Nàìjíríà bẹ́ẹ̀. Èèyàn ọ̀kan wọn tí Fẹ́mi wá, tí Fẹlá wá sọ fún bẹ́ẹ̀ kọ́ ni pé ìwọ bẹ́ẹ̀ kọ́ ní June 12, ọmọ bí Abíọ́lá ṣe jẹ́ ọ̀tá Ransome Kuti family, ọmọ wo wàhálà tí mo ní pẹ̀lú Abíọ́lá tí mo fi lọ gbégbé gan dà sílé rẹ̀, ọmọ tí Abíọ́lá ṣe fún mi, mo wá fẹ́ lọ máa gbèjà Abíọ́lá. Bẹ́ẹ̀ kọ́ ní ẹ̀gbọ́n mi Olúfẹlá ń wọ́n gbèjà MKO. Òótọ́ ni mo dúró lé lórí. It's on principle and dignity, egalitarianism. Bá ṣe bí ẹrú la ṣe bọ́mọ. Tẹ́ ẹ̀ bá fẹ́ jẹ́ ó dìbò, ẹ mọ́ mọ́jọ́ mọ́jọ́ dìbò. Ó dìbò wá wọlé tán, ẹ wá ní kò tún ní rí bẹ́ẹ̀ mọ́, àá padà wá kù síbí yìí nítorí nǹkan tó yẹ ọmọ òun náà ló yẹ ọ̀rẹ́ ọmọ. Àwọn arábí wọn lè máa jẹ gàba lórí wa, kọ́ máa sọ pé ẹni báyìí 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 ó wọlé o, ṣùgbọ́n àníjó débẹ̀. Kí ló dé? Ẹ ṣe ṣe lọ́dọ̀ tí ó dìgbà tó di ọ̀dọ̀ tiwa òun lẹ ṣe ṣe. Kò yí ṣe pé bẹ́ẹ̀ kọ́ tẹ̀lé MKO, Afẹ́nifẹ́re ò tẹ̀lé MKO, ṣùgbọ́n ní tí Afẹ́nifẹ́re dúró lé lórí náà níbẹ̀ kọ́, which is principles. Ẹ lè dédé wá fìyà jẹ nìkan kan based on that nǹkan tá à ń pè ní high moral grounds.
Ń lọ dórí terra firma. Bẹ́ẹ̀ bá pa wá ní ẹ pa wá. Ta ló wá sọ́fà jù nípa ti Abíọ́lá o? Àwọn gangan gan tí wọ́n fi tó jẹ́ ọmọ pátì wọn bíi Sule Lamido, bíi Kingibe, bíi Aneni, ṣé wọ́n fi Abíọ́lá lẹ̀? Ta ló kù sí díẹ̀? Ṣé wọ́n pa bàbá rẹ̀ wá ní our greatest funder tó yẹ kó ló máa ń fún wa lówó? Ṣé wọ́n pa bàbá Adésànyà gan? The car is still there, over 48 bullets, bullet holes were counted. Bàbá miraculously survive. Ṣé wọ́n pa look, General Akinrinade, ọmọ ṣe whole general tó já ogun fún Nàìjíríà, ìyẹn ò ní kán má lọ sùn lé ẹ̀. Orí fẹ́ǹsì ló fò kalẹ̀, ó dá lẹ́sẹ̀ kó tó di pé ó lọ sí exile. Many many people like that. Alabi Isama ńkọ́? Bọ́lájí Akínyẹmí ńkọ́? John Oyegun ńkọ́? These are people that were driven out of Nigeria. Wọ́n dẹ̀ fara gbá. Délé Momodu ńkọ́? So the fact remains that a ní nǹkan tá à ń pè ní ẹran ara, a sì ní nǹkan tó ń jẹ́ conscience. Conscience ní ẹ̀rí ọkàn. Ẹ̀rí ọkàn mi lọ sọ pé kí Yorùbá ṣe ọdún 8 of Tinubu, kí Yorùbá ṣe ọdún 8 of vice president of ẹ̀gbọ́n mi Professor Ọ̀ṣínbàjò, kẹ̀tún wá ní pé Yorùbá ló tún kàn, Ìgbò ńkọ́? Awólọ́wọ̀ sì kọ sínú ìwé rẹ̀, oníjọ́ kan ń bọ̀ táwọn ìjọ máa ṣe president Nàìjíríà, wọ́n lè má rò pé stupid. Ṣé kò wá ṣe? Ó sì kọ́ náà níjọ́ pé ìjọ́ kan náà tún bọ̀ táwọn Ìgbò náà máa ṣe president. Ṣé Awólọ́wọ̀ ó stupid? Ní táwa ń sọ ni pé ẹ jẹ́ ká dúró sórí òótọ́, ká má ṣe tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Eléyìí tó jẹ́ ká ṣe ń gbà yẹn òun ni pé ká support àwọn tó bá kàn. Ṣùgbọ́n tẹ bá sọ pé politics òun lè fẹ́ fi ṣe, ní tẹ bá dẹ̀ rí bẹ́ẹ̀, ó ti di so ìṣó ẹ̀kú. Ṣùgbọ́n ìṣó ẹ̀kú tó dà yẹn náà, ṣáwa náà lásán fáwọn èèyàn kan máa káàkiri, kan máa káàkiri gbogbo ògbóró pé Tinubu olè, Tinubu. Ó ṣẹlẹ̀ n'Ìbàdàn bí ó ṣẹlẹ̀ n'Ìbàdàn? Àbáfẹ́ náà lógún wọn dìde, àbí wọn polongo títí tí káàkiri gbogbo ibì kan péré náà ti wá polongo. Èyí ló yìí máa yà wọ́n lẹ́nu, ilẹ̀ Ìgbò sì ni. Nílẹ̀ ọ̀rọ̀ olókè ọ̀yá ńkọ́? Kí ni wọ́n sọ tán pa Tinubu? Ó lọ bẹ̀ lẹ́nu lẹ́nu ìjọba ìkọ̀ tí kúrò mẹ́rin tí ń fa pósítà rẹ̀ yá, wọ́n ti ń kọrin ọ̀tẹ̀.
Àwọn kan tiẹ̀ ti ń kóra wọn jọ báyìí torí pé aṣíwájú fẹ́ ṣe sáà kejì.
Ó mo fẹ́ pa mọ́ ẹnìkankan tó bá sọ lẹ́nu ẹbẹ́ ni fẹ́ẹ́ rí olúlẹ̀ o. Lórí kíni mo fẹ́ gbà mẹ́? Ṣé mo fèèyàn bẹ́ẹ̀ ni, àbí mo ní àbí wọ́n sọ fún mi pé mo ní candidate?
Àwọn kan ti ń kóra wọn jọ.
Òótọ́ lèmi po lèmi dúró lé lórí bí bàbá wa Awólọ́wọ̀ ṣe kọ́ wa ni mo ṣe ṣe.
Wọ́n lọ ADC, àwọn kan ti lọ ADC báyìí tí wọ́n fẹ́ ná tán pé lọ́tẹ̀ yìí àwọn ò ní í gbà, àwọn ò fẹ́ Tinubu ń bẹ̀ mọ́.
Ọ̀dà jẹ́ n tún sọ kinní kan fún ọ lónìí. Ìwé tí mo kọ jáde tọ́pọ̀lọpọ̀ ti kà, mo kọ́ sí tí mo bẹ̀rẹ̀ ni pé mo ṣe gbọ́ pé ADC báyìí, mo bá pe iye kan mi, ọ̀rẹ́ mi, ojúlùmọ̀ mi, àwọn tó bá mọ̀ mí, tó bá mọ̀ wọn mọ̀ tí mo ń sọ yìí, òun ni Balógun Akin Ọ̀ṣuntókun. Nígbà June 12, ó ń kọ ìwé fún Guardian lẹ́yìn ìgbà yẹn. Tó bá béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n wa àgbà tó fẹ́ jẹ́ oníwèé ìròyìn tí gbogbo èèyàn tí wọ́n ń forí fún jù, ẹ̀gbọ́n wa Ládé Bonúọlá, ó ní ìwọ ọmọ yẹn fẹ́ para rẹ̀ sí ẹ, how old are you? Torí àwọn Abacha tí wọ́n máa ń léèyàn káàkiri kan lọ́ máa pa yẹn. Wọ́n lọ sí ilé Akin, wọ́n rò pé ilé Akin ni, torí èèyàn méjì ní jẹ́ Akin Ọ̀ṣuntókun. Ara ilé náà méjèèjì, ọ̀dọ̀ Akin Ọ̀ṣuntókun kì í ṣe tiẹ̀ ni wọ́n lọ tí wọ́n lọ bá bẹ̀ jẹ́. Ó tún wá kọ́ padà sínú ìwé ìròyìn pé ẹ̀ǹdẹ́ èmi kọ́ lẹ lọ, ilé mi kọ́ lẹ lọ, ọ̀tọ̀ ní ibẹ̀ yẹn, ilé mi gan rèé, ẹ mọ́ bọ́ Akínjọ mọ́ ìlọba yìí mọ́ pa wá. Èmi gan tí mò ń bẹ́ sọ̀rọ̀ yìí, not nine not mi, mo ní MKO Abiola fi bá gbogbo Yorùbá leader sọ̀rọ̀ ní Premier Hotel 1994. So àwa náà ti ṣe díẹ̀ mbẹ́. Ṣé mo tí nǹkan tí mo sọ yìí ṣó yé wa dáadáa? Àwa náà ti ṣe díẹ̀ mbẹ́. So nígbà wá di 2018, máa gbọ́ dáadáa, 2018, bàbá wa Ọbásanjọ́ ló pe Akin, "Ah, ẹ̀yin ọmọ yìí, ẹ wá bá ń kọ constitution àti manifesto ẹgbẹ́ kan." Nígbà débẹ̀, bàbá ní ADC kọ́ ọ̀nà tí ẹ sọ fún wa, ṣùgbọ́n àwọn fẹ́ jẹ́ kẹ́ ẹ mú nínú ilé tó ti wà lẹ́ o, mo sì mọ̀ pé ẹ kájú ẹ̀ ní. Mo wọlé bàbá máa rò pé àwọn ọ̀dà àá ṣe lèmi àtàkì nǹkan kékeré la ọjọ́ 3 la lò lẹ́yìn Abẹ́òkúta torí àmú nǹkan kan lọ́wọ́ àti ẹ̀mọ́ níta fẹ́ lọ ṣe dépò dépò pé àgbàradì. Bàbá sì láwọn ò sì fẹ́ jẹ́ kó dàbẹ́ ni pé a yọ àwọn kan, àdá nǹkan kan kọ láti bóyá nù PDP àbí APC àbẹ́ ní existing party, pé orí ara yín mo ti fẹ́ lọ rò. Àwa la kọ́ o. Bó bá yẹ pé yẹn náà ló sì wà táwọn ADC ń lò lónìí, fine, ṣùgbọ́n ilé tèmi lè ṣe fún wọn mo ti ṣe yẹn.
Pé olóyè Ọbásanjọ́ gan mọ̀ nípa ADC.
Bẹ́ẹ̀ ni, nígbà yẹn ni wọ́n mọ̀ yọ́n nìkan kan ṣe pẹ̀lú ADC yìí o. Ta ló mọ̀ gan pé ADC ADC náà ń bọ̀? Kì í ṣe Ọbásanjọ́. Bàbá ò tiẹ̀ dá sí, bàbá kan gbádùn tó wù wọ́n ni bàbá ò.
Ṣùgbọ́n tẹ́ ẹ kọ sínú ADC ńgbà náà, tí wọ́n bá ṣàmúlò rẹ̀, ṣe é rò pé.
Tó bá ń sọ ní táwa ń fẹ́ ní tèmi àtàkì ń kọ, bàbá rẹ̀ Afẹ́nifẹ́re ni, àwọn ẹ̀gbọ́n tèmi ti ṣe Afẹ́nifẹ́re, kémi gan tó bọ́ sí ìdí Afẹ́nifẹ́re.
Ńgbẹ́ wa
A sì mọ gbogbo nǹkan tá Afẹ́nifẹ́re, gbogbo nǹkan tá a fẹ́ Kó dáa fún ilẹ̀ Yorùbá, kó dáa fún ilẹ̀ Yorùbá, kó dáa fún particularly lórí ọ̀rọ̀ restructuring, gbogbo nǹkan pẹ́pẹ́ kan tún ń tá a kọ sínú ADC nìyẹn. Tó bá máa mú tó bá yẹ kó lóṣù wà mẹ́ o.
Ṣé káwọn ọmọ Yorùbá ó tẹ̀lé Afẹ́nifẹ́re? Ṣé kí wọ́n tẹ̀lé?
Irọ́ o, mi ò sọ mọ́ gbọ́, èmi ò sọ bẹ́ẹ̀ torí mi tí ì láṣẹ àti sọ bẹ́ẹ̀. Ẹnìkan kò sọ pé kí n sọ bẹ́ẹ̀ ní ara tèmi, èmi sì ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ntẹ́mi kàn sọ ni pé tó yẹ pé lẹ́yìn tí àwa kọ yẹn ló sì wà ńbẹ̀, wọ́n ti lè change ẹ̀, ta ló mọ̀? Ní ìbá wọn dúró ṣẹgbẹ́ rí.
Gbogbo wọn tí ń bẹ́nu ADC yìí lẹ mọ̀.
Àwọn eléré ibú kan wà ńbẹ̀ tí mi lè bá ṣe láíláí.
Bíi?
El-Rufai.
Ẹ lè bẹ́ẹ̀ Rufai ṣe?
Kí ni èmi mo pera tèmi lọ́mọ Awólọ́wọ̀, ó ní kí n bẹ́ẹ̀ Rufai ṣe based on what?
Kí lè ṣe
Ọmọ wọn ti jáde ní ìsìn tó ní pé Tinubu kọ́ ló win, àbọ̀ tí gbọ́? Ó ní Peter Obi ló win. Ṣé bínú Tinubu bá Tinubu ló sì lọ Kaduna, ló ní, "I will need you, Nasiru, stay with me." Wọ́n tó forúkọ rẹ̀ sí mínísítà. Ṣé Tinubu ló ní kọ́mọ̀ mi sí mínísítà? Ó wá dé ní ìsìn, ó bẹ̀rẹ̀ sí ibú Tinubu torí pé ṣé tó bá rí ipò mínísítà, ṣé yóò sọ̀rọ̀ ẹ̀ ní ìsìn pé ìwọ Tinubu kọ́ ló win o? Ṣé irú ìyẹn mẹ́yẹn? Ọbásanjọ́ kọ àwọn nǹkan kan nípa rẹ̀ ní ìwé wíwá bàbá, My Watch. Mo ní o.
Yes.
Ṣé ọmọ pé mo ní ni? Ó ní yes.
Mo ti rí n tó jọmọ́ àwọn òwe bàbá mi.
Ó rèé, My Watch, ìwé bàbá rè mẹ́tẹ̀ẹ̀ta ní My Watch. Ìwé kò fẹ́ẹ̀ sí ìwé jẹ́ òsì bí gbogbo ìwé bàbá Awólọ́wọ̀ ló wà bí.
Irú èèyàn wo ni a pè El-Rufai? Irú èèyàn wo lẹ̀yin gan El-Rufai?
Ọbásanjọ́ ní ó ṣe kinní kan fún ọ̀nkù rẹ̀ tó jẹ́ ọmọ kan ìgbà kan pẹ̀lú bàbá rẹ̀. Ó ní tó ṣe fún yẹn ní kò ṣeé gbọ́ sétí. Ó ní ṣùgbọ́n tó ń bá wá sọ yẹn, ó ní ẹ̀gbọ́n tiẹ̀ gangan tó jọ́ wọn bàbá rẹ̀, ó ní kò fẹ́ràn ẹnìkan kan ju El-Rufai lọ, kò sì lọ́ọ̀yà sí ẹnìkan kan ju El-Rufai lọ. Ó léèyàn burúkú pátápátá gbá ayé ọ̀run. Bàbá kọ́ lẹ̀. Ṣé bàbá ti kọ́? Ṣé kí n má wàá gbọ́?
Ṣé torí bàbá pè ní èèyàn burúkú?
Àwọn nǹkan tó ti ṣe sẹ́yìn nǹkan, ó dá ilé tí mo wá sọ fún ọ ní ìsìn nǹkan, ó dá èèyàn ní Tinubu kọ́ ló wọlé, ìwọ ló sì sọ, ó sì sọ ńgbà kan. Ó ní àwọn táwọn gbé Muslim Muslim ticket kalẹ̀ rè, ó sọ fáwọn ará òkè ọjà, ó ní àmọ́mọ́ lónìí torí kábàá gbé ẹ̀sìn ga. Ó ní nǹkan afẹ́fẹ́ ṣe náà, ó dàbà dáadáa ọgbọ́n ẹ̀ o. Kọ́ wá jẹ́ pé ìwé èèyàn bẹ́ẹ̀ tó ti sọ pé nítorí pé kí ọ̀rọ̀ àwọn táwọn wà lókè ọ̀yà kó bá gún régé làwọn fi fi Tinubu síbẹ̀, làwọn fi fi Muslim Muslim ticket síbẹ̀, tó wá ń sọ pé kọ́ńtì ẹ̀yẹ kí wọ́n yìn ín, ṣé èèyàn náà yẹ kó tó wá jáde kó ní pé Tinubu kọ́ ló win, Òbí ló win? Tèmi gan bá jẹ́ Òbí mi, mo ní mo ṣe máa yẹra fún.
Yàtọ̀ sí El-Rufai, tó rẹ́ lómi bẹ̀bí.
David Mark ńkọ́? Àwọn gangan ni eku ẹ̀dá tó lọ rèé bá Babangida. Babangida kọ sínú ìwé rẹ̀, gbogbo àná láti mọ̀ kó tó di kó kọ́ wípé má jẹ́ kí Abíọ́lá wọlé o, bá Abíọ́lá wọlé gan, èmi nìkan lè gbébọn kí n lọ rèé pa màá sí pàwọ́ náà ní ìkú. Èmi kọ́ mo sọ, wọ́n kọ́ ni. Ẹ máa wá gbọ́ yẹn, màá ní pé wọn ò gbọ́, àbí màá kà, máa ní wọn ò ká.
Kọ́mọ Nàìjíríà máa bẹ̀rù àwọn tí ń bẹ léde sí báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àbí kí ni tẹ́ ń sọ yìí?
Ah, wá ọjà òkùnkùn ó yàtọ̀. Wọ́n ní ilẹ̀ tí ò bá tójú ẹni ṣú, wọ́n ní òkùnkùn bẹ́ẹ̀ ṣòro wọ̀, ṣùgbọ́n òkùnkùn tó tan tọ́ọ̀chì rẹ, tọ́ọ̀chì rẹ tó tàn sí àbó taná tó fi lè wọbẹ̀, tí wọ́n láti túmọ̀ júwe nǹkan tó ń bẹnu rẹ̀ fún.
Arẹ́gbẹ́ ńkọ́?
Ẹ̀hẹ́n, tí wọ́n wá rí Arẹ́gbẹ́ tó ń sọ yìí, ní on the 15th lágbára Ọlọ́run lóṣù tàmú yìí, tí ó jẹ́jọ́ 10 sóní, gbogbo wa ń lọ Àbújá tá a fẹ́ lọ rèé ṣe àpérò lórí ọ̀rọ̀ Nàìjíríà. Mo ní kí ọ̀gbẹ́ni ó já lọ lórí ọ̀rọ̀ Yorùbá, tó ọ̀rọ̀ Yorùbá jẹ́ lógún púpọ̀, àjọ ń lọ ni àtàwọn èèyàn kàǹkàǹkà tá a jọ ń lọ.
Ṣé òun náà dalẹ̀ Tinubu báyìí?
Ṣé Tinubu náà jọ̀wọ́ dalẹ̀ rẹ̀? I continue to talk about the danger of one story. Yorùbá ní agbọ́ ẹjọ́ kan dá wọn lágbá òṣìkà ni. Tí Tinubu náà tó bá lóun ní nǹkan against Arẹ́gbẹ́, ṣé Arẹ́gbẹ́ náà yẹ kó ní nǹkan against Tinubu? Ẹ jẹ́ n sọ díẹ̀ ńbẹ̀ fún yín. Bàbá Awólọ́wọ̀ ó kọ́ ni pé bí gbogbo nǹkan tí ẹ bá máa ṣe nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹ láti fi òtítọ́ múlẹ̀, kẹ́ sì ṣe democracy nípa ẹ̀. Bàbá Awólọ́wọ̀ kò fi ẹnìkan kan sílẹ̀ rẹ̀ kan ní bàbá sọ pé rè tẹ́ bá sì fẹ́ ẹnìkan kan jọba, tẹ́ bá ní sọ ẹnu ẹ dárúkọ ẹ̀ níjọ́ tí wọ́n ti dá bàbá ńgbà Bọ̀dé Thomas kú, tí wọ́n ní kan yẹn tí ó bàbá Òdélé mú deputy o, wọ́n ní kan yẹn ní ìbò láàrin Akíntọ́lá àti Ìgòdàlù ni Akíntọ́lá ló win ìbò ni o. Nígbà tí wọ́n máa mú Bọ́lá Ìgè, ẹni tí bàbá ń fẹ́ wọ bàbá Aláyọ̀dé, gbogbo wa lámọ̀ yẹn, Bọ́lá Ìgè ló ní òun náà fẹ́ ṣe, wọ́n ní kó lọ dìbò, wọ́n jẹ́ tí ìbẹ̀rẹ̀ ìbò, bàbá Aláyọ̀dé ní mo yọ̀ǹda fún wọ́n mú wa lámọ̀ pé bàbá Aláyọ̀dé. Nígbà tí èmi kọ́kọ́ mọ bàbá Awólọ́wọ̀ lọ, when I was 19 years old, bàbá mi mo gbé lọ sílé bàbá Awólọ́wọ̀, lọ́sọ̀rọ̀ bàbá Aláyọ̀dé, torí sister Ẹ̀bùn, ìyàwó bàbá Aláyọ̀dé, ẹ̀gbọ́n ló jẹ́ fún bàbá tèmi. Ọ̀tọ̀ ní akàn lọ kí bàbá ni Driver bàbá mi ló yẹ ó gbé wọn lọ, ṣùgbọ́n èmi kàn wá láti yunifásitì nígbà yẹn. Wọ́n ní driver wọn ò sí nílé, wọ́n wá sí Ìbàdàn, Ifẹ̀ mu wà. Wá di pé mo gbé wọn lọ lápá ní bàbá Awólọ́wọ̀ dé bá wa ń bẹ̀. Kò sẹ́ni tí ò mọ nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ láàrin àwọn méjèèjì. Wọ́n gbà tó ti dọ̀rọ̀ kí ní bàbá Awólọ́wọ̀ ò ní í dá sí, kò ní sọ pé ah, bàbá sọ pé nígbà JS Ọláwọ̀nyí tó bá bàbá lọ ẹ̀wọ̀n tó fẹ́ di gómìnà Kwara, àwọn bàbá ò tiẹ̀ mọ sí Adébáyọ̀ tó kú lẹ́jọ́ mẹ́ta yìí. That was another great leader. Ọ̀dà ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀, ọ̀dọ̀ ta ni sí Adébáyọ̀? Ọ̀dọ̀ bàbá Adébánjọ ló wà náà, torí ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ nǹkan tó Awólọ́wọ̀ ṣe fún, ó mọ nǹkan tó bàbá Adébánjọ ṣe fún. Wọ́n ṣe primary yẹn ní Ìlọrin, Adébáyọ̀ ló wọlé. Bàbá dẹ̀ sọ fún JS Ọláwọ̀nyí, foremost journalist, wọ́n jọ lọ sẹ́wọ̀n. JS, mọ́mọ́ bínú, èmi ò mọ ọkùnrin rí bọ́ àwọn aráàlú rẹ̀. In fact, wọ́n ṣe primaries ẹlẹ́ẹ̀mẹ́ta. Ìjọ CEO pé ẹni tí wọ́n mú rè CEO náà ní, "Oh, my leader, I know you, ẹ̀jẹ̀ àgbà abẹ́ fún kádẹ̀ tí ọmọ kékeré lẹ́yìn," and he became governor. Àwọn lọ kò tọ́ síbẹ̀. Dr. Okunomu, first degree, second degree in Harvard, òun ni bàbá ní lọ́kàn. Àárọ̀ ọjọ́ ìgbà náà máa announce ẹ̀, òun ni deputy to Ọ̀nàbànjọ ní Ògùn. Káwọn àgbààgbà ilẹ̀ Ẹ̀gbá tó dé tán ní Ṣolúadé làwọn fẹ́. They put it to vote again, Ṣolúadé lójú win. So Baba Awolowo never will do that and never will do exactly that, pé ká sọ pé bàbá sọ pé Arẹ́gbẹ́ ti rò pé òun ló máa yan gómìnà lọ́sùn. In fact, Professor Adéyẹyè sọ̀rọ̀ tẹlifíṣàn pé òun lọ bá Arẹ́gbẹ́, Arẹ́gbẹ́ mọ́ jẹra wọ́n yọra ẹ lẹ́nu. Aṣíwájú ní bóun ṣe close máa aṣíwájú, ó láṣíwájú ò sọ fóun. Ó lóun dẹ̀ sọ fún aṣíwájú pé ṣé ká bẹ̀rẹ̀ process, pé ó ní Ọ̀ṣun go ahead. Àwọn àṣàdéwádé máa yọ dé Ọ̀ṣun tó dẹ̀ ní Oyètọ́lá la fẹ́. And Arẹ́gbẹ́ lòun wò pé báyìí kọ́ làjọ sọ, wọ́n dẹ̀ tún ń bá a lọ. Ṣùgbọ́n àwọn kankan tún ṣẹlẹ̀ tí ó dàbí àhesọ tí mi sì ní báyìí nìkan kan sọ àhesọ, ṣùgbọ́n oníkálukú ní tó ń dùn lọ́kàn.
Tẹ́ ẹ bá wá wo ìjọba Tinubu ìkíní, nígbà tẹ́ ẹ padà mọ̀ pé Tinubu wọlé ààrẹ, bó ló ṣe rí lára yín Tinubu ọ̀hún?
Jẹ́ n sọ kínní kan fún ọ, ajá pé ẹ ṣàfẹ́nifẹ́re, tó bá jáfẹ́nifẹ́re ni wàá mọ̀. Bàbá Awólọ́wọ̀, wọ́n fẹ̀sùn kàn ẹ̀sùn èké, àwọn tó jẹ́rìí èké gbogbo ẹ̀ òfúùtù fẹ́ tẹ̀ ni. Ẹni bàbá Awólọ́wọ̀ fẹ́ gbàjọba, ó ń train àwọn èèyàn ní Ghana, àwọn náà ló ń train àwọn bàbá Adébánjọ SG kókú táwọn yẹn di sójà tó bọ̀ wá ṣé bàbá níbọn nù ilé ara tiẹ̀. The long and short tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ́mọ̀ ẹ̀ ní pé bàbá ń ṣẹjọ́ lọ́wọ́ báyìí. Ẹni tí bàbá ní kán lọ gbé wá láti ìlú òyìnbó kó wá bá àwọn ẹjọ́, ó ń bọ̀, wọn ò tún jẹ́ ó wọlé. Ọmọ fẹ́ wá lọ bá bàbá pé nǹkan báyìí ní first son wọn tún l'accident tó kú. Nígbà bàbá Adésànyà máa break ẹ̀, bàbá Adébóyè à ń sunkún, àwọn olówó òkú sunkún kú níwẹ̀. So kí lè ò ti ṣẹlẹ̀ sí leader mi? Apart from that, kí ló kàn mí pé bóyá Tinubu wọlé àbí òtún wọlé? Ṣèbí lèmi ló ti wá bá mi ní ìsìn. Ṣé mo jọ ẹnìkan tí mo nídìí Tinubu? Tí mo wà náà ń sọ̀rọ̀ yìí, kí ló ń sọ yìí? Ọmọ tí mo bí last ìyẹn mo fi ń dánu, ó ti bẹ̀rẹ̀ masters ìtẹ́ iṣẹ́ ń bì nílùú òyìnbó, kò sì sówó ìjọba ẹyẹ kan bẹ̀. Lọ́rọ̀ kan ṣá, mo fẹ́ béèrè, kí ni àbó gbọ́ pé mò ń wá nǹkan ni, àbó gbọ́ pé nǹkan kan wà tí àfi pé lẹ́yìn ìgbà yẹn gan, ṣé wọ́n ti dààmú mi àmọ́ ti dààmú mi mọ èmi tí ẹ rò mí tí ẹ sọ síta, because ó wà lára nǹkan tí mo gbà. Ẹni tí ó bá tún ìlú ṣe, yóò á kú yẹ̀ lẹ́nu níjọ́ tí gbogbo Yorùbá bá bọ́nù kínní, ó mọ̀ gbọ́ táwọn kan máa pariwo. Òun ni mo fi máa ń sọ ọ̀rọ̀ Yorùbá kan gbogbo ibi tí máa ń lọ pé bó ṣe rí ló ṣe rí o, dídà ló dà o. Òun ni Àbíkẹ́ fi dé Kánò tí fi ń pera rẹ̀ ní àbókí. Gbọ́dọ̀ àbáyọ̀nà náà ọ̀rọ̀ dáadáa fáwọn èèyàn, àwọn kan jáde ńgbà gbogbo ẹ̀ bá ṣe dá wọ́n láwọn làwọn tún lu ṣe o, ẹ̀ máa wòran yóò ṣe fún àwọn gan wọn bàjẹ́.
Tinubu ti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ó ń ṣojú ìran Yorùbá dáadáa báyìí? Kí lẹ lè sọ nípa ìjọba Irú èèyàn wo ni Tinubu?
Jẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀. Tẹ̀wé ẹ̀yin lẹ́kọ́lẹ̀ dìbò fún ẹ̀yin mẹ́rin lẹ́gbẹ̀ẹ́ débẹ̀, ẹ̀ mọ̀ èèyàn tó jẹ́ kẹ́ ẹ tó dìbò fún yín. Èmi ò dìbò fún, ṣùgbọ́n sẹ́yìn tẹ́ ẹ dìbò fún, ṣé ẹ mọ̀ èèyàn tó jẹ́ kẹ́ ẹ tó dìbò fún? Tẹ́ ẹ bá ti mọ̀ èèyàn tó jẹ́ tó bá sì tẹ́yìn lọ́rùn, ṣùgbọ́n kó tọ́ka sí ọ̀rẹ́ rẹ àbẹ́ni tó bá fi ṣe àyò, màá sì mọ̀ èèyàn tí wọ́n gan jẹ́.
Ǹjẹ́ Tinubu kàn sẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, àti pé sọ́mọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni Tinubu?
Kò fi.
Kí ni ó bí hatred, ìkórira fún Tinubu tàbí dalẹ̀ Tinubu?
Wọ́n á fẹ́ fi kíní kan hàn nù fóònù mi lónìí, torí bọ́rọ̀ ò bá dé bó ṣe dé. Tinubu o, bàbá Adébánjọ kò ní hatred fún. Kó tó di kó bẹ̀rẹ̀ ètò àti máa ṣèpolongo, ó wá sílé bàbá Adébánjọ tó ń gbọ́ mi.
Àgbọ́yé.
Mo sì wá ẹ́, èmi wà náà àwọn tó bá ń bẹ̀ níjọ́ náà lọ́hùn, ó bá Ṣẹ́gun Sanni ń bẹ̀, present leader Afẹ́nifẹ́re Kábíyèsí Ọláìtàn, ó bá ń bẹ̀. Ó bá ẹ̀gbọ́n mi AIG Alápinni, ó bá ń bẹ̀. Ṣé ní tí mò ń sọ yìí ṣó ń gbọ́?
Àgbọ́yé o.
Mọ́ dé o. Ó sì wá bá bàbá, ó kọ́kọ́ kí wa fún ti ẹni ire tó lọ, ìyẹn Yínká Odùmákin. So òun àti bàbá bẹ̀rẹ̀. Bàbá ní, "Bọ́lá, ṣé o rò pé Tinubu máa mú ẹ?" Ah, Ọlọ́run tí ẹ mọ̀ pé kò ní mú òun ni. Ah, ó mọ̀ pé kò ní mú ẹ ọ̀dà, ṣé o sì fẹ́ máa bá wọn ṣe? Ah, ó láwọn jọ máa ná tán ni.
Ok, Tinubu pé ṣé
Bàbá ló béèrè pé ṣé Tinubu máa mú ẹ báyìí?
Mú ta ni?
Mú Tinubu. Ó ní ṣé Buhari á mú ẹ báyìí? Má bínú. Bàbá ló béèrè wípé ṣé Buhari ṣó máa mú ẹ báyìí? Ó lóun mọ̀ pé kò ní mú òun. Bàbá wa ní tí ò bá ti mú ọ, mo ń wá fọ́tò yẹn ní oko, bàbá mọ̀ pé mi ò purọ́ o. Kí ló wá bẹ́ẹ̀ ṣe? Ó láwọn jọ máa ná tán bíi, ó láwọn jọ máa ná tí bí ná tán ní bí owó. Ah, bàbá ní òkè ńgbà náà, Ọlọ́run á fún ẹ ṣe o. Bàbá ní bọ̀ṣọ́ mọ̀ pé lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, èmi ni mo fi ẹ́ ṣe gómìnà, so mo sì ń bọ̀ mẹ́yẹn o. I will be the happiest láti sọ pé èmi náà tún wà nínú àwọn tí wọ́n fi ẹ́ ṣe president. Ó ní ṣùgbọ́n Awólọ́wọ̀ ò kọ́ èmi bẹ́ẹ̀ o, Awólọ́wọ̀ kò kọ́ mi bẹ́ẹ̀. Ó ní nítorí pé n tí Awólọ́wọ̀ kọ́ mi ní pé a gbọ́dọ̀ gbé nǹkan ẹrú fọ́mọ, a sì gbọ́dọ̀ gbé nǹkan ọmọ ká gbé fún ẹrú. Yorùbá kọ́ ló kàn o, àwa tó kàn, àwọn tó kàn òun ni àwọn. Wá wo kinní ọ̀hún, wá wo àwòrán yìí, ilé bàbá Adébánjọ ni. AIG Alápinni rè táàrè wò dáadáa o.
Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà.
Ta ló jókòó yìí?
Bàbá Ayọ̀ Adébánjọ.
Ta ló wà ní ibi? Wò dáadáa o, ta ni?
Ẹ n ò lójú dáadáa.
Wò dáadáa.
Ẹ̀yin.
Yóò dà fún èmi nù.
Ẹ̀yin ni.
Exactly, Báṣọ̀run Ṣẹ́gun Sanni ni. Mo fi hàn pé mo wà ńbẹ̀ ni kó tó di pa bẹ̀rẹ̀ ètò ní 2022 rèé o. So ẹ ń bá ní hatred, Tinubu gan mọ̀ pé òun ò lè pé kò sí nǹkan kan tó ń jẹ́ hatred tí mò ń bọ̀rọ̀ lọ nìyẹn. Tí Tinubu mọ̀ pé hatred kan, àwọn èèyàn náà ṣé máa wá sílé bàbá Adébánjọ? Shortly even before this, bàbá Adébánjọ àtàwọn leaders mi tún lọ kí ń lè, wọ́n lọ kí ń lè. So kí ni àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ tí wọ́n ń sọ? Àwọn èèyàn ò mọ̀ tí wọ́n ń sọ. Àbúrò mi, àwọn èèyàn ò mọ̀ tí wọ́n ń sọ.